Téńté o, káfọ́ ní bọ́lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹsẹ̀ wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹsẹ̀ ẹsẹ̀ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ́wọ́ apẹja. Ìjímèrè ṣọ́ gígùn kó má bàa gúngẹ́ aláàdìní. Ilẹ̀ tútù kọ́ ni yọ ní gbígbẹ́ ń yọ ní. Dábò ní bọ́lá wa jẹ́. Ṣọ́ṣẹ́ Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ làmọ́, ká má balẹ̀ já bọ́dọ̀.
Bẹ́ẹ̀ pọ̀ báyìí àbí gbogbo eléyìí báyìí.
Bẹ́ẹ̀ni tí ní kọ́nà ńlá máa rí àwọn tó ló gbà lánàá ẹ lọ bí.
Ọlọ́run á máa fi yá ẹ̀. So ìwọ jẹ́ mi lọ́wọ́ òbí nípò lè máa sá kiri àbí tí mo ti wá ilé ní gbogbo àti ìrí àbí.
Aláyé ní sùúrù, onígbèsè tí ó bá ti gbẹ̀mí ọjọ́ mi ló máa gbà ó.
Èmi agbára.
Aláyé ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Owó ìlàlẹ̀ mi là nígbà èmi.
Aláyé ní sùúrù, olórí burúkú làwọn eléyìí tẹ̀ ń sìn lówó yìí o. Tẹ bá fẹ́ sinú àwọn eléyìí lówó, ẹ máa lọ gbá mọ́tà kí wàá sí lówó ní ayé eléyìí ti bàjẹ́ o. Wọ́n ẹ̀ṣẹ̀ gbówó tèmi náà lọ́wọ́ ẹ̀.
Wàá ṣe rí ọmọ ìyá mi.
Ẹ lù pa pátápátá ni o.
Ògùn náà máa jẹ ìyá ẹ̀. Ìyá ẹ̀.
Aláyé ká mi mọ́ ni.
Sọ̀rọ̀.
Ọkẹ́ mọ́ bò. Ẹ dúró. Irọ́, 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 ẹ dúró.
Àbọ̀jú ẹ̀jẹ̀ mi. Èmi lọ bẹ́ẹ̀ sí. Yàrá yàrá.
Ẹ ti pààyàn lọ pariwo wèrè.
Nígbà téèyàn pààyàn sí iwájú yín tẹ́lẹ̀ bùsọ̀ tẹ́ wá ń ba rojọ́. Nígbà tẹ́ bùsọ̀ tó bá sá lọ́nkọ̀ yín lẹ́ni gbèsè.
Tó ṣe kú yẹn ni.
Make up. Wàá mọ̀ bọ̀ ẹ̀ wàá mọ̀ bọ̀.
Bàbá, thank you, sir.
Ok. Ṣé o wù mí?
Rárá, mo wá kẹsàn.
Ẹ wo, a máa tún mú nísìn, ṣe ti gbọ́? A máa tún kinní yẹn mú. Tó bá fẹ́ gba nísìn, tó bá ti gbà. Tó bá ti ṣubú, orí ṣubú yẹn wà òkè, try. Tó bá ti ṣubú, ẹ fún òun so. Ó ò lè sá lọ, ó ti pààyàn.
Ẹ rà mà. Ẹ rà mà.
Dẹ́ lóhùn.
Yes ma.
Mo ti dé, ó yá.
Ẹ jọ̀ọ́ mà, ẹ máa ní sùúrù fún wa díẹ̀ ni.
Ní sùúrù náà. Àyè wọn fọ inú ni ní ṣe wọ́n bùtì báyìí. Rọra sọ̀rọ̀ yẹn ṣe, ah no, my God, mo ń gbọ́ ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn kan wà on set tí ẹnìkan ló dẹ́kun tá a fẹ́ yà báyìí.
Ẹ̀ ń ya èèyàn kan lọ́wọ́ kẹ́mi dúró. Jọ tá lẹ́ ń yà?
Gẹ́ẹ̀ kan ni.
Girl kan ni. Good. Ó dà pé ẹ̀ níṣẹ́ ṣe. Ẹ̀ ń ya girl kan nígbà tèmi dé. Ẹ̀ níṣẹ́ ṣe. Rambo, turn around.
Ẹ jọ̀ọ́ mà.
Ẹ serious.
Effect kékeré kan la kàn fẹ́ ṣe sí, ẹ jọ̀ọ́ tó rọlọ́run. Effect.
Effect.
Bẹ́ẹ̀ ni.
So ẹ lè ya effect yẹn lọ́jọ́ mi. Tí mo dé, ta ló wà important nínú èmi àti effect yín? Ah no, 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 ẹ mọṣẹ́ iṣẹ́ yìí ti fi yín lẹ̀. Let's go. Rambo, let's go. Let's come on.
Ẹ jọ̀ọ́ tó rọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọyọ ọyọ ọyọ.
Ẹ jọ̀ọ́.
Silence o.
Sílẹ̀ lẹ̀ padà sá.
Kó sílẹ̀ lẹ̀.
No, jẹ́ kó tún ẹgbá nìsín. Ẹ mú kinní yẹn. Kí ló ṣẹlẹ̀? Ṣé tí bá sọ̀rọ̀?
Ẹ mo bá sọ̀rọ̀.
Kí ló wá sọ?
Ó sọ pé òun fẹ́ máa lọ. Mo ní pé kó tiẹ̀ ní sùúrù pé ká ya nǹkan tá à ń yàtọ̀ nítorí effect tó wà níbẹ̀.
Ẹ ṣe tí wàá gbọ́.
Kò gbọ́, ó lóun fẹ́ máa bínú lọ nígbà.
What is it? Monitor sùn.
Ok. Ẹ ní sùúrù, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀, sáré lọ sọ́ọ̀bù yẹn, máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
What nonsense. Tẹ́ bá súnmọ́ mi, don't touch my car. Tẹ́ bá kí ni? What are you telling me? And tell you respect. Celebrity of my caliber.
Wọ́n á pè wọ́n, wọ́n ní kán wá ṣiṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbowó tán. Tán bá dé location, ẹ̀yìn ará, fẹ́ni tí ò mọ̀ kẹwàá wò ní wọ́n.
Kí ni mo gbọ́ tí Yétúndé sọ yìí?
A máa
Àní kí ló sọ? Ẹ sọ nǹkan tí Yétúndé sọ fún mi.
Ọ̀pọ̀ nínú
Ẹ kí ló wá wí? Kí ló wí?
Kì í ṣe báyìí o.
Ó ti lọ.
Àmọ́ tí Yétúndé
Ẹ owó tá a sọ ń kọ́, owó tá a kó fún kọ́, owó tá a kó fún kọ́.
Owó madam ìfarabalẹ̀, mélòó mélòó owó tó ti gbé lọ gbé. Ṣé ti ń yá ìkọ̀kọ́ ni?
Gbèsè.
Màá pè é.
Ẹni kò sà wọlé, ẹ ti wọlé lọ.
Ẹni lànà kọ́ ló lè lọ, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má tóbi pé àjọkẹ́ téńté o, ká fún ní bọ́lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀.
Sister mi, mo ti ready, mo ti fẹ́ máa lọ.
All right, darling. Go take care of ṣùgbọ́n.
Sister mi, ẹ dáhùn.
Ọkọ yín ti fún mi lówó, but tọ̀dọ̀ yín.
Ọkọ mi fún ẹ lówó, èmi náà mo fún ẹ lówó yẹn náà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé yín méjèèjì náà.
Kí ló máa ń ṣe tó pé títí ojú múá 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 lọ? Ṣé máa ń fi pé torí ẹ máa ń fún ẹ lówó all the time yìí náà máa wà òkè? Ó dà bí mo ṣe wà ní gbogbo nílé mi ò ní owó kankan lọ́wọ́.
Kì í ṣẹ́jú èmi náà. Mo máa ra handout, mo máa ra textbook. Ẹ wo textbook Chomsky ó wọ́n, ẹ̀yin náà dẹ̀ mọ course tí mò ń ṣe.
Mo ti gbọ́. Èyí tọkọ mi fún ẹ kọ́kọ́ lọ náà ẹ̀ náà, tó bá dé weekend kò pè mí.
All right, ẹ ṣé.
Kò ní safe trip, kò dẹ̀ behave ààrẹ. All right, darling.
All right, kẹ́ni nice time.
I'll meet you. Come here. All right, love. Go take care of yourself.
All right, yeah, bye.
All right, kó pè mí o.
All right.
Má tiẹ̀ pẹ́ tó bá tiẹ̀ pè mí.
Back it up like a Tonka toy truck, going your 30 wheel truck. 1, 2, 3, 4. Back it, back it, back it, back it, back it, back it up. Like.
Sorry to disturb you. You have received a message from Cybertron.
Rocking on stage to break it down, screaming out loud if you want some more, more, more.
Ṣọ́ọ̀bù ń gbé dá dúró.
No, mo wà okay. Ah, tí mo ní, mo tí àwọn dancers yìí.
Àwọn ọmọ ṣẹ́ mi wà ní ẹ̀, àwọn ọmọ group mi ni. Nígbà tí mo wá rí láti pé wọ́n nínú talent báyìí, mo ṣe rò pé ká máa ṣe rehearsal báyìí lẹ́kọ̀ọ̀kan.
Wow, wọ́n really try.
Torí a ní show kan, tí wọ́n fẹ́ kọ́ lọ perform nǹkan tí wọ́n ṣe níbẹ̀.
That's good. Ah, tí mo ní, báwo ni ọ̀rọ̀ iṣẹ́ tó ló fẹ́ produce?
Yeah, mo ṣe ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ní little issue kan pẹ̀lú lady yìí, Yétúndé Fájọbí.
Ah, actress ẹ̀.
Ẹ̀ náà.
Kí ló dé, kí ni issue tó ní pẹ̀lú?
Òun ni marketer mi insist pé kí n lò, ṣùgbọ́n kóun náà number one ní market báyìí. Price ẹ̀ ti high jù, mi ò lè afford ẹ̀.
So owó ni issue tó ní?
Ẹ̀ náà.
Iye ló wà lè ní?
Ah, in fact, ṣé kò ṣe tó bí 100,000 báyìí?
100,000?
Ẹ̀ náà, èyí tí mo book fún un kò tiẹ̀ gbà rárá, ó ní kì í ṣe owó òun.
Ṣebí mi ni wọ́n á play role àbúrò rẹ̀?
Of course, I told you now, owó náà ni.
Tó bá rí bíi 70,000, ṣé o máa lè manage?
70,000? Tí n bá rí iṣẹ́ tí ṣe ṣe náà.
Ok, mo nǹkan tó máa ṣẹlẹ̀.
Okay.
Jẹ́ pé mi lọ wá bí mo ṣe máa get 70,000 fún mi. So that wà á tẹ̀lé pick date, wà á lè mọ̀ kó máa ṣiṣẹ́ yẹn.
Mi ni?
Mo mean ẹ̀.
Kí bá mi wá 70K.
O mọ̀ pé promise mi pé mi máa play role ẹ̀.
Tó bá ti fún mi ní kankan, ṣé máa gbérò lẹ́fẹ̀ẹ́ lómi? Possible.
Ok, jẹ́ kí n fi sáyé lọ get
Why you making free?
Ladies and gentlemen.
I'm getting busier.
Ọmọ kìí gbọ́ tèmi, jọ̀wọ́ má jẹ́ kí n lọ́kọ̀ títí o. I love you, I need you, baby mi jọ̀wọ́. Please come be my wife. Jẹ́ kí ẹ lọ rí, mọ́mí mi lè jọ, máa jọ baby, bàbá mi lè jọ, I love you, ọmọ mi wá bẹ̀rẹ̀ mi. Jẹ́ kí ẹ lọ.
Yes, sir.
Ìyá mi, báwo ni ìyá rẹ̀? Ọlọ́pàá. Àbúrò ẹ̀ ń bọ́ lọ́dà ọ̀.
Àwọn ti ṣetán location rẹ̀.
Ẹ̀ ń lọ location. Ah, ẹ̀yin ní tíátà. All right, kọ́ lọ sọ yín má pẹ́ ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n mi, location ni mo lọ. Mo mọ̀ pé location ló lọ, mo ní kó má pẹ́ bọ́lá wáṣọ ni. Ọ̀ kí n fún ẹ lówó àbí? Má jẹ́ ká tún rọra wa láṣìírí níta ṣá. Kò sí wàhálà. Bọ̀ tó bá dé, kó rán mi létí pé mo ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà tó wà very very important. Yeah.
Kẹ́dẹ̀ máa wá wò ó, nígbà mi a máa ní lọ tẹ́ káwọn producers ẹ̀ máa ń fún wa lówó.
Wọ́n máa ń fún yín lówó.
Bẹ́ẹ̀ ni sà.
Wow, àwọn producer yín nice. Ah, èèyàn dáadáa làwọn producer yín. Ẹ má pẹ́ lọ́la. All right.
Ok, ẹ ṣé sà.
Yeah. Rí mi tó bá dé, ṣùgbọ́n. Mo yọ ọmọ pé gbára là ń búra. Hello.
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ lọ sọ. Mo ní ìfẹ́. Ó ṣàmọ̀ ọ̀rẹ́ mi tí mo ní producer yẹn.
Okay, guy tó ló nice gan yẹn.
Ó fẹ́ produce film kan, ó dẹ̀ ti promise mi ní sọ̀rọ̀ owó ẹ̀ wá pé torí ó ní actress kan tí marketer yẹn impose lé lórí pé gbọ́dọ̀ lò. Ó ṣàmọ̀ lady náà, Yétúndé Fájọbí. Ó ní wọ́n fẹ́ ṣe àbúrò nínú fíìmù yẹn, so mo ti wá promise ẹ̀ pé màá fún ní 70,000 naira nínú owó tó ṣe ní. Mo lè ṣe wáyé 50,000 naira ló wà lọ́wọ́ mi bí mo ṣe dùn.
Ṣé dandan ni kí wọ́n lo girl yẹn ni? Àbí kí ló dé táwọn marketer àbí kí lè máa ń pọ̀ wọ́n máa ń insist pé kán lóyún kan? Wọ́n lè lo wọ́n ni.
Wọ́n máa lo èmi náà, àmọ́ wọ́n mọ̀ pé gẹ́yìn ló fẹ́ fi tajà, òun náà ló dẹ̀ máa fi sí pósítà. So wọ́n wò pé bí o ti lè bá mi rí 20K.
Níbo tí try nínú 70,000 kò ní 50,000. Wọ́n kàn fẹ́ mi sọ pé 50 ni mo rí o. Òun náà ò ní ṣe wèrè náà. Ṣé yẹn ló wá ń bọ́dà ẹ̀?
Sórí owó tó ṣì wá gan ó ju 70K lọ. Òun mo kàn ń wò pé bí àwọn lè bá rí 70K nínú owó yẹn.
Ṣòro èmi tó ń wọ yìí lọ́wọ́lọ́wọ́ yìí mo broke gan. Ìwọ náà mọ boyfriend mi yẹn, kòkòrò jẹ́ lé jẹ lé ní kò aṣáà ń ṣètò àmọ́ Peter lè end sí pé káṣáà rí gbígbà aṣáà ń ṣàkóso fún mi ò lówó kankan lọ́wọ́ báyìí. But màá wò bí a ti bá sister mi sọ̀rọ̀ bóyá mo lè gbà lọ́wọ́ wọn, màá dẹ̀ máa dá padà fáwọn later.
Bí ẹ kò tiẹ̀ pé wọ́n sí àbí kí ló fẹ́?
Ìyẹn ló ṣe wá burú jẹ́. O ti ń rẹ́rìn tó jẹ́ láì rẹ́rìn o, bóyá máa rówó Àṣàdúrà sínú máa fẹ́ máa ṣe ní kíkan kíkan kíkan.
Ọlọ́run ti kọ́ fún ẹ. Tó bá dé rí ju 20 lọ.
Sister mi.
Kọ́kọ́rọ́ jọ́bijọ́bi.
Ẹ mo fẹ́ wá rí yín ni.
Ee, owó tún ni. Èmi ti mọ nígbà tí wọ́n ti sọ pé àǹtí mi ń fẹ́ rí yín, ń fẹ́ rí yín yẹn.
No, kò le, kò le.
Kò sí wàhálà, ẹ máa bọ̀ kẹ́ wá gbà.
Ok, màá wálé ni. Yà mo lè wá talẹ́talẹ́, màá dẹ̀ sàn lọ yín.
Kò sí problem, mo ti gbó dàbọ̀. Ah!
Mo mà tí mi owó wà lọ́wọ́ wọn lọ́sẹ̀ ni wá, wọ́n ti mọ̀ pé mi tẹ́lẹ̀ tí bá ti mo fẹ́ ráwọn owó ni mo fẹ́ gbà. Tí ò bá sówó, ṣé àrà máa jó máa jó máa jó.
Ẹ Tiẹ̀ tí ń jó látàárọ̀, ṣé ọ̀rẹ́ mi ọkàn mi ṣèbàlẹ̀ sí mi.
Máa bẹ́ẹ̀ rí gbà.
Ṣòrí látàárọ̀ ibi ilẹ̀ mímì wá. A kò ṣe kàn rí mo really appreciate it.
Sorry, one thing tí mi náà mọ̀ ni pé bó ṣe ń gbìyànjú tó ń try láti jẹ́ èèyàn lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó wù ẹ́ lọ́kàn láti dá ó máa dá lágbára Ọlọ́run. Ò ní fi iṣẹ́ tó ń ṣe yìí, ò ní fi ẹgbẹ́ tán. Ó máa fi iṣẹ́ yìí, ó máa fi ṣe oríire. You will be a star and I'll be so proud of you. Everything you wish, you will have it.
Mo kí everybody lórí ìjókòó. Èmi ni mo ránṣẹ́ pé gbogbo wa so pé ká lè ṣe production meeting. Ẹ mọ̀ pé date ó ti súnmọ́ lé tán, so ọdún náà kò ṣe gbogbo wa rèé, àwọn yòókù náà wọ́n yìí máa wá, àwọn kọ̀ọ̀kan máa wá join wa. So Tímọ̀nì lélẹ́yìí, òun ni producer wa tí a fẹ́ ṣe. So kí n tún bẹ̀rẹ̀ látòrí àwọn director wa ní ABD, Adékọ́lá Ọ̀jẹ̀lérè.
Dáadáa, èèyàn mi yọ.
Ẹ mọ̀ra yín, kò yẹ kí n tún àti introduction. So kí n bẹ̀rẹ̀ látòrí apá mi bí báyìí, Mr White nìyẹn tó wọ white, àwọn ní continuity, òun náà ń pè ní apankúfọ̀, apankúfọ̀ àbí mo Fọ̀fọ̀. Ẹ ah, Lukaku. Lukaku lẹ̀ wọ́n tàbá sọ pé Lukaku, kò síná tí ò lè tàn. Iléeṣẹ́ NEPA ló yẹ kó ti bá lọ ṣiṣẹ́ torí ó máa ń tan iná. Ìyá yín nù make up, kò sí nǹkan táwọn èsè make up fún àti all the way from Ìbàdàn, ó wọ mọ́tò bíbí báyìí torí production meeting náà ni òun náà sì wà. Timoni DOP wà lélẹ̀, so àwọn yòókù tó bá ti dé, wọn máa bá wa lẹ́nu meeting.
Kò sí wàhálà, nice meeting you all. Ọlọ́run á fún wa ní iṣẹ́ ìṣe. So PM, lórí ọ̀rọ̀ casting.
Táwa ni ẹ conclude sí wa àti marketer lórí ẹ tó fẹ́ play yẹn?
Ó insist pé Yétúndé Fájọbí la gbọ́dọ̀ lò ó, nítorí sales òun ni wọ́n ń rà market báyìí.
Kò bad bá jẹ́
PM Yétúndé.
Ẹ kí ló ṣe?
Yétúndé Fájọbí ìní ni a ní lára nírú wọn, àwọn náà ń pè ní green snake under the grass. Ó tẹ́rí ju nǹkan tẹ́ ń fojú wo yìí lọ. Èmi mọ nǹkan tó fojú mi rí ní location tá a ti pàdé. Ẹ rò dáadáa o.
PM, Yétúndé san lórí o, ẹ nǹkan tó ṣe ó ti mo ti pàdé ẹ̀ ní àwọn so many set mi kan tó yẹ pé dóònà mi ń dá sọ̀rọ̀ cast tèmi ní pé kí wá ṣiṣẹ́ bọ̀. Ẹ rò dáadáa ọtí Yétúndé, ah, ó san.
Yeah, ọ̀rọ̀ tí Lukaku sọ yẹn, mo support ẹ o, because tá a bá wò dáadáa, táwa DOP gan, tá a bá di kámẹ́rà mú gbà mí gan, tí artist ò bá fún wa ní ìfọ̀kànbalẹ̀, àwa gan mi ò rò pa ń gẹ̀ tara wa. Mi bá ní kẹjọ kẹjẹ ká rò dáadáa ká tó ṣe.
Better o, torí because ebi kan tí mo jẹ́ makeup ó bẹ̀rẹ̀ pọ́ mi màmá gbọ̀n tí máa ń powder ojú wọn. Ẹ change ẹ o.
Ẹja change ẹ.
Ah.
Mi fọwọ́ sí o.
Ká ṣe ń jìrẹ̀ ṣé àbúrò ẹnìkan wá lò? Kí ló dé yín tẹ̀ ń ṣe dáadáa? Mo fọ́ fáyé yín.
Ẹ wò, ẹ wò, yẹri ẹ̀yin kiri, ọ̀rọ̀ yín yé mi. Àwọn kíní kan ni mo fẹ́ kẹ́yìn náà get. Tá a bá ṣe fíìmù yìí tán, àwọn kọ́ la fẹ́ jẹ́ fúnra wa. Ibi tá à ń gbé lọ, àwọn tó fẹ́ ta, àwọn lọ́ni finance, wọ́n lè lẹni tí wọ́n rà lọ́jà lélẹ̀. So kò sí nǹkan tá a fẹ́ ṣe, òun la gbọ́dọ̀ lò. Ẹ get ẹ̀rọ nǹkan ṣe wà ní sìnrà pọ̀ ni PM ta pé ìwọ làwọn bá gbà wo ni wọ́n. So tó bá dé, mo believe pé ó máa tiẹ̀ fún wọn ní ọ̀nà wọn. So ìfàtọ̀ tó bá tiẹ̀ ya wèrè tẹ́lẹ̀, ṣé you get?
Ìwọ wo tí mo ní wọ́n tiẹ̀ máa wò wọ́n náà torí ó dà pé torí pé gbogbo àtijọ́ ṣiṣẹ́ papọ̀ kò jẹ́ mọ́ èèyàn. Yétúndé tó yẹ pé ẹ láti gba táwa ti máa lọ sí rìhásà fún wọn ní gúrúùpù wọn ni mo ti mọ̀. Ẹ gbogbo eléyìí tẹ̀sán ẹ̀yẹn jẹ́ kí Yétúndé dé kó wá bèmí dánwó èrè wò. Ẹni tí màá sọ fún pé à ó yá o, jòkó ń bẹ̀ yẹn tó máa jòkó ó dà mo lè ní iye bá èmi àtẹ̀wọ̀n máa sọ yẹn lẹ́yìn bẹ́ẹ̀. Èmi ò tí wàá fẹ́ pé Yétúndé ṣiṣẹ́ pé wàá bá mi ṣiṣẹ́ bóyá jẹ́ pé òun ló ń tà lọ́wọ́ yìí o, kó play lead lẹ́ẹ̀mẹ́ta, máa wá fún ní 35,000 àbí 40,000. Ẹ Yétúndé àmúrò pé ó dà ṣé ojú gbogbo yín ló máa ṣe ń gbà tó bá dé, ẹ máa rí tó máa ṣe yẹsà yẹsà tó máa sáré máa ẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ẹ́dẹ̀sẹ̀ sọ Yétúndé di Mayweather. Ah, Yétúndé tó bẹ́ẹ̀ náà yìí ni ẹ ilé ìnáwó kó ti mí kọ̀ fún yàn ó ní ẹ ẹ owó ọmọ máa gbọ̀ tó máa ń fa.
Ṣe ní tèmi o, ẹja wẹ́ lómi.
Àpàkùfọ̀ àwọn ẹlòmíì tí yàrá wà ní káwọn lọ mú ní rẹ̀ káwọn ẹlòmíì irọ́ apá ò tiẹ̀ ní làákàyè kankan.
Èmi yé mi o.
Tí ẹ wo ló yẹ tí ẹ yín ó dà pé torí pé mo ti fẹ́ fi sí meeting ló fà tẹ̀lé tọ̀rọ̀ ẹ tí mo ní ẹ.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lẹ́jọ́ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó
Kò fọ́ ní o.
Ẹ bá mi, ẹjọ́ tí bá ti ń lọ, ẹ jẹ́ kí lè máa bá mi lọ.
Kí n tún fún ẹ ní irun mi, ó tẹ máa strip me naked. Tó bá ti wá sí ìbàbà bí pé kò gbogbo nǹkan tí mo ní kí n kó gbogbo ẹ fún ẹ ni.
Ọkọ yín kọ́?
Mo tó bá ẹni tó wà ní sí jáde.
Èmi ò lè dúró o. Àgbà tẹ́tí ní kí wọ́n gbà sí bí mo rò pé kí n tètè wá kó tó di pé ó máa bá nǹkan mi lọ.
Yóò tó bẹ́ẹ̀. Ṣèbí mo fẹ́ fún ẹ lówó. Ó di àárọ̀ làkó tó rọ́ gbà. No, yeah, the money will be ready in the morning.
Sister mi, you know I love you so much.
Of course I love you too, and that's why I want to give you the money. But guess what? You're gonna get it in the morning.
That's bad news.
That's bad news.
Yeah.
But kí ló máa ń ṣe ẹ náà? O ti dé ìgbà ìsìn, o ti fẹ́ gba dress mi, o ti fẹ́ gba arun mi. Irú máa ẹ̀kọ́ rẹ̀ ló gbé sórí, kí ló máa ń ṣe ẹ̀wọ̀n sí náà?
Sister mi, mo manage ẹ̀ ní tí bá yàjú ẹ̀ ní rí kankan ń bẹ̀, ó máa tán.
Tí ẹ̀ ní sùúrù ń lo káàkiri látòkè, yìí máa ẹ̀ ló wọ top, ló wọ skirt, ló wọ gbà tó wẹ̀ látòkè. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ gan, ẹ̀ múra jà wá tá à ń ṣiṣẹ́ lọ.
Èèyàn mẹ́wàá ẹ̀dá ni o, àǹtí mi, ẹ̀ mú wọlé. Ẹ jọ jọ ẹ jọ ẹ.
Ee, ó mọ nǹkan tó bá ti dàrọ́ wà.
Àwọn gan.
Lọ́la dákun ṣọ́ọ̀ṣẹ́ ẹni lànà.
Tó bá di Saturday, so a máa lọ gbogbo àwọn location yẹn, and ó kàn ní ọ́fíìsì yẹn nìkan ní òun tí rí ọ̀nà ìyanjú so.
Ṣé ọ́fíìsì àwọn ilé fún Yétúndé bá jẹ bí yẹn?
Wá, ẹ tiẹ̀ ti sanwó ẹ̀ ṣá?
Mo ti san 200,000 ní owó yẹn. Tẹ́lá yẹn ti ẹ̀ kọ́.
Ó wà nínú báàgì, ìtẹ́lá yẹn wà nínú báàgì.
Ó dẹ̀ ti pè é.
Láti ìgbà tí mo ti sanwó, mo ti ń pe nọ́mbà ẹ̀ kí n tiẹ̀ confirm bí ó ti rà láti bọ̀, kò gbé kọ̀ mi.
Ah, wá ìgbà tó fẹ́ gbowó tí àpé o.
Fún mi ní fóònù tó wà lọ.
Pé o.
Hello.
Ẹ ló ti mọ̀ ní. Ẹ mú wa lórí set ìgbà tó pè yẹn.
Èmi náà wò bẹ́ẹ̀ torí mo ti ń pè yín látàárọ̀. Mo ní confirm bí ẹ ti rà láti mi.
Yes, mo ti rí alert ẹ. 200K, kí ló dé? Oye ta sọ, ah, no, no, àjọsọ yẹn yẹn. Ó kù 50.
Ẹ mú mọ mú mọ, tẹ bá dé kò sí problem pẹ̀lú ẹ, tẹ bá dé wàá rí pé ẹ máa rí fún mi.
Ah, bá mi send ẹ, tó bá send ẹ mi ní worry set ẹ o. Okay, all right.
Hello ma. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ bá yín snap ni.
Ẹ fẹ́ bá mi snap?
Yeah.
Ta ló máa snap àti wípé fóònù lẹ fẹ́ fi snap?
Èmi ni mà, fóònù mi náà dẹ̀ ni mo fẹ́ lò.
Fóònù tó wà lọ́wọ́ yẹn?
Yeah.
Ó dẹ̀ ń snap?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Okay.
All right.
Mọ́, mo fún yẹn wá.
Okay.
All right. Okay. Ready? Yeah.
We're good. All right.
Thanks, ma.
Yes.
Sorry, this way. Sorry.
Ẹ̀yin tún fẹ́ snap ni? Ah, àwọn lọ́nà àwọn fẹ́ snap now. Ẹ̀yin ò sọ pé fẹ́ snap tẹ́lẹ̀. Ṣé wọ́n ti move mọ́tò wá sí?
Bẹ́ẹ̀ni. Jọ, yára dáa.
Okay. Kí ló dé? Nonsense. Ó máa wà mí lẹ́ẹ̀kan náà mà ní. Kí ni problem bọ̀bọ̀ yìí? Ẹ wọ́n nítorí mi ṣe kí n snap picture pẹ̀lú àwọn èèyàn. I don't do it. Mo kàn wọ́n pé kí n respect yín, kí n bá yín snap. Òun ló ní òun fẹ́ snap. Kí ló fẹ́ bullshit yẹn? I don't like it.
Ẹ wẹ́ẹ̀dẹ̀ iná òun jù báyìí. Ṣé fẹ́ fògùn pa wọ́n lára ni? Kí ló dé?
Ẹ̀wọ̀, ẹ má bá mi dánwó ẹ̀wò mọ́. Tó èmi rò bí àwọn ọlọ́fẹ́ ya fọ́tò ẹ̀dẹ̀ fẹ́ ya fọ́tò. Kí ló fẹ́ máa gbogbo bullshit yìí now? I don't like it. That's why nítorí mi ṣe ń ya fọ́tò. Mo fẹ́ kí understand mi. Mi ò kí ń ya fọ́tò pẹ̀lú anybody because irú àwọn nǹkan báyìí ni. Mo wá ní òkè for once kí n respect yín. Ṣé mo jẹ̀bi? Ó fẹ́ kan náà, ó hàn mí lápá. I don't like it. Jẹ́ àlọ́ jàre.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè lò fi ń gun àgbọ̀n o.
Ìbọn ló bá mi gbé mọ́tò sí.
Ẹ̀yin ará, ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ fún
Ìwọ náà, báwo ló ṣe máa lọ forúkọ ẹni ẹlẹ́ni lọ́rùn? Mo rúbà orí pé màdàmú.
Nǹkan tí mo ṣe yẹn ti wá pọ̀ jù.
And again, ìyàwó níyàwó ni ó ní ìdẹ̀.
apẹja. Ìjímèrè ṣọ́ kíkùn kó má bàa gúngẹ́ aláàdìrí.
Wọ́n dẹ̀ rọra dúró, wọ́n ló láìkẹ́, ó fẹ́ ya fọ́tò pẹ̀lú ẹ̀.
Bọ́kọ́ tí mo ṣe yẹn ò tí pọ̀ jù náà, kíkan gbọ́n sẹ́yìn kí síyàn léjìká lásán kọjá
Ilẹ̀ tútù kọ́ ní yọ ní gbígbẹ́
Ó kàn lọ jẹ fọtí fáyé ẹ lásán
pé ká snap.
dákun fẹ̀sọ̀ ṣe
nìyẹn, just like that.
Ó ti tú ẹ kí lẹ́yìn ní ṣe.
Yẹtúndé ò ní gbéraga ó tọ́lá.
Yinka. Yes. Ṣé o pé baby Yétúndé tá à ń sọ̀rọ̀ ẹ̀ pa ẹ̀? Die hard fan ẹ̀ ni mí. Mi love her long time ago. Mo ti love her dé as in I do love this girl. Ah, kí ló tó fẹ́ wò mí bẹ́ẹ̀ yẹn?
Tún wò anyhow. Fine, everybody mọ̀ pọ̀ mọ̀ yẹn mọ̀ act ẹ̀ ló ní àwọn charisma díẹ̀díẹ̀. But jẹ́ ká support ọ̀rẹ́ wa, she will get there. Tèmi dẹ̀ mọ̀ kó máa jù bẹ́ẹ̀ gan lọ.
Àwùjọ sínú wo ló ní ẹjọ́ nípapọ̀ yẹn náà?
Ẹ role àbúrò ẹ̀ ni mo fẹ́ ṣe.
Okay, babe, ṣé o mọ̀ pé baby Yétúndé máa ń múra gan? So now, I ní láti choose aṣọ tó máa wọ̀. Ṣé costume ló máa pè?
Nǹkan tó bá wù kó o ṣáà ti mọ̀ nǹkan tó fẹ́ wọ aṣọ
So àti kójọ ń sìn, èmi àti ẹ̀ la níṣẹ́ tó pọ̀ jù.
Suggest ẹjọ́ pọ̀ jù.
Èmi rò bóyá kó wọ.
Kíni ló fẹ́ máa mú dúdú? O má jẹ́ ká waste time. Sórí green yìí tó bá dórí screen báyìí, ó máa dàbí ó máa wà colourful, ó máa gbé e jáde gan. You understand? Wàá dẹ̀ rọra wọ̀, wá ṣe powder ẹ̀, wá fine.
Ẹni sùúrù, ẹni sùúrù. Kí ló dé tẹ́ kó sọ fún mi pé kí n employ yín as my PA?
Òun ni kò bá sọ mọ̀ pé mi níṣẹ́.
Èmi ní mi ò níṣẹ́, ó ti bẹ́ẹ̀ tiẹ̀. Jọ torí ọlọ́ mi lè fi jẹ́ ẹsẹ̀ nílé, má bínú. So èwo ló máa lò? Bí aago lélẹ̀, since yẹn kò tí ní kó lo ilé, kó má.
Ọ̀rẹ́ mi, Túndé mi, má jẹ́ ká máa ṣe pé local champion. Kí leléyìí? Eléyìí ni kò lò ó. Ìyáláyà closure tún wà ń bẹ, ó tún máa jẹ́ human hair, wo kọ́lọ̀ yìí, ó máa jọ jáde wọn bí ẹ̀dá. Wọ́n rí ẹ.
Kí n dákẹ́.
Ọ̀ mi sọ bẹ́ẹ̀ o.
Wọn ì tí pè mí.
Ọ̀ ó ti bínú.
Ó yà epo ara nìyẹn o.
Wọ́n ti tọ́ àbínú.
Kò sí wàhálà.
Má bínú ọ̀rẹ́ mi. Babes, please, you know I believe so much in you and I know you're going places. Nǹkan tó bá bá débẹ̀ ni kò ràn o. Kò bá ṣe ojú bá kan, wọ́n má wò bẹ̀. Kò bá fún latitude má wò bẹ̀. Kí wọn náà dẹ̀ wà humble, you understand?
With time you get there.
Ọ̀rẹ́ mi, ó yẹ kó tiẹ̀ mọ̀ mí tẹ́lẹ̀. Ó mọ̀ pé mi ò kí ń ṣe oníwàhálà. Mi ì dẹ̀ kí n gbé sàrà mi kọjá mọ́ṣáláṣí.
Oúnjẹ bíi ó bá tiẹ̀ gbé sàrà ẹ̀ kọjá mọ́sálásí.
Ẹni sùúrù o, kí ló dẹ̀ jẹ́ ká jọ lọ sí location yìí? Ó máa pè mí.
Ìyá mi ṣọ ṣé kìí ṣe kó ń jáde lọ sẹ́niwé? At least mo ti pè é tẹ́lẹ̀ pé mo ń bọ̀ nílé. Ní ètò dá mi lójú pé o mọ̀ pé tí mo ṣe ní mò ń bọ̀ nílé òun náà nǹkan tó fẹ́ ṣe fún mi.
Actually, ó yẹ kí n ti jáde kó tó ní pẹ́ dé.
Okay.
But òun ni mo dúró dé pé tó bá fi lè dé ká lè jọ máa lọ.
All right.
Location tí mò ń lọ sá, location bí ẹni pé mo ti ṣe oríire.
Yeah.
Because script tó fún mi, èmi experience ẹ̀rí láyé mi. It's not just a story but scripted, sir. Ìbàdàn náà ti ṣe ọmọ bàbá àbá ní bàbá, but I'm very sure pé tí n bá ti ṣe fíìmù, wàláì máa ní star, torí 26 scenes ni ẹ̀yin náà lè gbà kẹ̀kà.
Ìyá mi ní láti gba kí n ká. Gbogbo bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ àlọ́ yẹn, gbogbo bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ sí nípa èmi rò bí nǹkan tó fẹ́ sọ fún mi nípa ẹ̀gbọ́n mi o, lára àwọn fíìmù tí mo ti ṣe o, bíi mẹ́rin ti wà ń bẹ̀ báyìí tó ti jáde, tó jẹ́ pé wọ́n ló play lead àbí wọ́n lọ fi sínú poster. Mo máa ń rìn gbòdò dára, mi sọ pé mo rí ẹnu any poster kankan, bóyá ojú wọn ni àbó ṣe wà capas. Why are you wasting your time? Sọ fún mi kí ni reason tó ṣe. Sorry, ìyá mi, can you please excuse me kí n kàn bá àbúrò mi sọ̀rọ̀? As a matter of fact, olè máa lọ location jẹ́ torí mi ṣọ́ọ̀pù ń lọ lónìí. Hello. Àbúrò, wake up. Try láti jí kúrò nínú dream burúkú tó wà yìí. O ò lè star, kò ń ṣèpè. Yes, nítorí pé àwọn tó ti star yẹn, wọn ò lè lájú wọn sílẹ̀ kí wọ́n wá gbà àwọ̀ tiwọn. Àwọn ọ̀tẹlẹ̀ tó ń wo yẹn, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Yes, Ọdún Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Wọ́n kọ́kọ́ ò ní lájú wọn lẹ̀ kí wọ́n wá gbà àwọ̀ tiwọn.
Ẹ̀gbọ́n mi, wàláì Ọlọ́run ó dá mi lójú, ẹ jẹ́ kí n lọ ṣeré, wàláì màá ní star, Ọlọ́run wàláì.
Oh, really? Àbóyè òun rò o lè máa rò pé báyìí ti conclude tó ní pọ́ àwọn yẹn gangan, ẹni tó ń lé wọn bọ̀ lẹ́yìn wọn mọ̀ kó ń bọ̀ lẹ́yìn wọn gangan fúnra wọn ò ní dúró, àwọn gangan sáré lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ó sọ fún mi màá mèkè.
Oh my Jesus Christ, nídìí iṣẹ́ tíátà tó ń ṣe, the only thing tẹ́mi fẹ́ sọ fún ẹ sí ni pé location ilé tó ń lọ yóò lọ. Tí mo ṣe ń lọ sí, tí mo ń gòkè sí yẹn, mo fẹ́ kó tẹ̀lé mi tó rọ́ náà nǹkan láti bá mi ṣe. Mo wá fẹ́ bọ̀ nínú location yìí, àtẹni tó pè fún location, àtẹni tó ń lọ bá ẹni tó lágbára jù, bóyá ẹni yẹn ló ń fún ẹ lówó oúnjẹ ni o, ló ń fi ìdẹ̀ wá ṣàlàyé fún mi.
Ẹ wo bí ìgbà tẹ́ ti bá tèmi jẹ́ ni, torí PM tó fún mi ní script kò ní ronú kàn mọ́ láíláí, kò lè ní cast mi, ó máa bínú.
PM máa bínú? Tí PM bá bínú, sọ pé PM àná tiẹ̀ gangan verse. O ti ń tẹ̀lé mi already. Mo jẹ́rìí ẹ̀, mo mọ̀ pé ó ń tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbowó, ẹ mú owó gbà kẹ wá ṣiṣẹ́, ẹ di nẹ́sítà síyàn lọ́rùn. Àti kọ́má ti gbowó ní bí gbàgbé pàwọn nìkan náà ní sọ̀rọ̀. Mo ní iṣẹ́ déètì kìíní kan, mo ní iṣẹ́ jẹ́ wọ́n gbowó tán.
Àǹtí.
Àwọn wo ló ń pè?
Ẹ àwọn tí mo mọ̀
Tí mo mọ̀. Oh, àwọn tá a bá níṣẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn burú ni? Kí ni time?
After 10.
10. No, 10. Ọwọ́ ń pè. No, ṣé wọ́n expect mi kí n tètè dóko ni àbí kí ló ń pè mí fún? Because I don't get. Tó bá dago 6 àdán sọ fún pé mo ṣì ń sùn.
Ẹ àǹtí, ṣé ẹ dẹ̀ bí pé 6 ẹ ti pẹ́ jù? Ẹ má bínú.
No, ẹ tẹ imagine. Ah.
Hello.
Ẹ hello. Ẹ káàárọ̀ o.
Ẹ wò, wọ́n sùn lọ́wọ́.
Ẹ wọ́n sùn láago mélòó? Láago 10?
Ẹ̀yìn ìgbà tí tẹ̀ ń wá lò nǹkan, mo ní wọ́n sùn lọ́wọ́. Wọ́n á pè yín tó bá ti jíṣẹ́ sí gbọ́. Ó dàbọ̀.
Wọ́n bá hello. Ẹ à mo mọ̀ fọ́ fún gbèsè ayé yìí. Ẹlòmíì ò tójú oorun dójú kú ni o.
No, gbogbo ọ̀rọ̀ àwọn people yóò yé mi. So wọ́n expect irú celebrity caliber mi kí n dé set on time. Wọ́n máa dúró dè mí ní mẹ́. Ah, ah. What nonsense. Ẹ lè pani bẹ́ẹ̀rì bẹ́ẹ̀, ẹ lọ pani bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ bí wọ́n dá yín lóhùn.
Ah, èwo lórí burúkú kéèyàn gba owó kẹ wá sọ pé ẹ wọ́n sùn lọ́wọ́, ẹ jẹ́ ń sùn lọ́wọ́ láago 10. Sọ́wọ́n mọ̀ pé àwọn oníṣẹ́ ni nígbà tó ń gbowó sí wọn mọ́ ni. Ah, Ẹ wá ibi tó tiẹ̀ bá iṣẹ́ tíátà lọ́gùn tiẹ̀ yéèyàn kò sígbà tó ní kálukú ní lọ má burú àti mọ́mí ẹ̀ tí wọ́n mọ̀ fi wọ́n ṣe rìhásà. Mọ́mí ẹ̀ ṣe bí ìyá rẹ̀ bóyá wọ́n ṣe bí feature action.
Tí mo rí. Tí mo rí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo ti wá dé hotel room ẹ, mi ò rí ẹ. Kí ló dé tó wá dúró síbí?
Ọ̀rọ̀ ṣẹ́ yóò yé mi mọ́ báyìí o. Bí ṣe ṣe lò yé mi mọ́. Bí Yétúndé yóò ti dé, kò tí ì dé, ó dẹ̀ mọ̀ pé tábàárí tàǹgìrì àwọ̀ òwú. Without a lè ya anything.
Mo understand. But ṣo fi pé nǹkan tó ń ṣe ló máa solve problem yẹn?
Kí ni mo fẹ́ ṣe, Yínká? Kí ni mo fẹ́ ṣe, Yínká? Ó mọ̀ náà. Ó mọ̀ pé mo ti fún gbogbo owó ẹ̀tàn. Kámẹ́rà wà nílẹ̀, DOP wà nílẹ̀, everybody wà nílẹ̀. Àwọn cast kan ti ń bínú fẹ́ máa lọ.
But mi ò tí ì tó pé kó wá dúró síbi kó wá máa ronú. Ẹyin solution náà la máa wá.
This is almost to 11 now. Tí ò tí ì dé.
Tí mo ní, àló máa wá. Ó mọ̀ nǹkan tí wàá ṣe ń sìn. Jẹ́ ká lọ sínú room ẹ̀ kó tiẹ̀ lọ relax. Kò yé ẹ.
Jẹ́ kí
Ó máa wá. A ní jẹ́ ká lọ ń sìn.
Ok, máa ní ṣó máa bá ẹ.
Níbo? Tí mo ní já lọ nísìn. Ah, kí ló dé? Let's go.
Ẹ jọ tó lọ, níbo lẹ dé gangan báyìí? Ẹ kàn sọ pé ti wà lọ́nà mi, mo mọ̀ pé wà lọ́nà. Ṣé bí ọ̀nà mọ́tò yín lèmi náà ń gbọ́ yìí? Àtẹ̀tún tẹ́sì. Níbo lẹ wà gangan? Ẹ ti wà lọ́nà ọ̀dọ̀ ọ̀dà. Ẹ sá máa pẹ́, ẹ má pẹ́, ṣẹgbọ́n, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, torí èmi mọ wàhálà, mo ti wà lọ́nà, mo ti wà lọ́nà. Ìyá ya wèrè, ìyá producer àbí àìkọ́yọ̀ máa ti wí jáde àti wèrè tẹ́ pé kó wá tó sọ pé òun ti wà lọ́nà, òun ti wà lọ́nà. Mo ti bẹ̀rẹ̀ sí pé látara wọn láwọn ti wà lọ́nà. Níbo ló wà gangan? Òun wà lọ́nà, òun wà lọ́nà. Kó má dé mọ́gbà yẹn, kó lọ jòkó sọ́nà.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí? Torí kò yé mi mọ́ báyìí. Gbọ́dọ̀ ti dé gangan báyìí, àbí wọ́n sọ fún yín tó dé ni?
Èmi náà bẹ̀rẹ̀ sí pé níbo tí ẹ lóde tẹ́yà bá bọ̀ láti Màdé gùrì gan yóò ti dé bíbá. Èmi ò ráyè òṣè o.
But PM, ṣe bẹ́ẹ̀ ní lady ìbẹ̀rù yín ni wọ́n kìlọ̀ fún mi kí n má pè ẹni tẹ́ bá ti ṣe PM tó bá gbóhùn yín ẹ ló máa wá ẹ kò lè ní fún wa problem.
Ìwọ ní sùúrù, ṣe bí ohun mi nìkan ló sì ń gbọ́ sótì rí mi ni. Ìwọ máa wo tó bá dé báyìí á tẹ̀ máa dọ̀bálẹ̀ pé ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé wọ́n ti parí iṣẹ́ tí wọ́n ṣe lókè?
Ṣé wọn lọ parí? Ṣé wọn lọ parí? Kò sí nǹkan tá a fẹ́ yí àtàbà ní lady ẹ bá wa pè é. Ṣé ẹ bẹ́ẹ̀ ní báyé tèmi jẹ́ báyìí? Kí ló ń yà báyìí?
Nígbà tó ní wọn ní báyìí òye níwọ̀n ẹ̀dá kun wèrè ní ẹ ṣe producer ṣé ẹlẹ́yọ̀ mọ̀lẹ́ ya kíni àbólòsì náà ẹ wọn ní báyé tèmi jẹ́. Ṣé kèmi wá sọ̀rọ̀ àmì jẹ́ kémi lọ gbé wábi tó wà ní. Hello. Ẹ níbo lẹ ti dé gangan? Ẹ ok, sẹ́ni tẹ́ bá ti débi ibi ìyànà, ẹ máa rí ìyànà kan báyìí, ẹ máa ráwọn ọlọ́kadà. Àbí tẹ́ bá ẹ sábà ẹ béèrè lọ́wọ́ anybody, ẹ kàn ẹ máa yà síbi left báyìí. Ẹ jọ tó lọ́lọ́ àti ẹ má pẹ̀, ẹ̀yin là ń dúró de àti dúró látàárọ̀. Irọ́ mi pariwo mọ́ yẹn má ó dà, ẹ má pẹ́. Èmi ò mọ kí gbìyànjú wáyé mọ́yà bí kíní báyìí dà.
PM, kí ló ń ṣẹlẹ̀?
Ah, Ebudi ẹ̀yìn Yétúndé náà ni òun kan ni mo tún wá rí sí kọ́ ẹ̀ ń sìn, ó lóun ti fẹ́ débi, òun ti fẹ́ débi ló ń sọ.
Kí ló sì máa ṣe látàárọ̀ táìmù jẹ́ lọ?
Kò sí nǹkan tá a lè.
Ẹ sọ pé kò máa stage mi báyìí.
Èmi kò stage mi kò gẹ́ẹ̀ náà, èmi ò tiẹ̀ láìka títú rẹ̀ bóyá ń bá mi sọ̀rọ̀ lórí fóònù gan, inú ń bí mi.
Tó bá ti dé, á pè mí nínú ìmọ̀ àánú mi.
Ẹ̀yin náà tó fẹ́ lọ sùn.
Mi ò sùn, kàn máa wà lórí, tó bá ti dé tó wá pè mí.
Ẹ rárá sọ, ẹ má tọ́jú ohun dúdú gbà látún máa jẹ́ iná tẹ́ máa rúnra o, tẹ́ máa rúnra o. Ó yẹ kí bàbá gan kó lọ ṣàdúrà lé wọn àti ẹ̀mọ́ àwọn tó ń bá tẹ́sẹ̀ mọ́lẹ̀. Àwọn ẹ̀ ṣàṣẹ ń ṣe PM ṣe lọ ṣiṣẹ́ nǹkan àwọn onáfẹ́ ló kọ́ ní láti pa àwọn ọmọ mi ẹ̀ ṣiṣẹ́ àgbà ẹ ló.
Ọmọ gold. Wà pa. Ṣé
What's up now?
I'm cool.
Ah, kí ló ṣẹlẹ̀?
Èmi máa ti ń lọ létí mi nìyẹn because látàárọ̀ tá ti wà mí báyìí à ṣe anything. Àti pé kí ló dé tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀?
Mo traffic ti pọ̀ jù. Ti pọ̀ jù jàre.
Ah, mo bá yín dúró pé traffic mú yín because tó bá yẹ pé traffic gan mú yín, wàhálà ẹ̀ kàn máa dúró bí báyìí láti àárọ̀, ẹ̀ ní ṣe anything. Wọ́n jẹ́ kó máa yé mi pé Yétúndé ni wọ́n ń dúró dè. Nígbà tí mi dẹ̀ ti rí pé èmi ò fẹ́ wúlò fún kankan bí báyìí, ẹ̀yin náà tẹ̀dẹ̀ ṣe ẹ̀ ń dé, ẹ̀yin náà ò lè wúlò fún kankan because tẹ́ bá lọ join wọn, ẹ̀ kàn máa jókòó dálẹ̀ ni. So ẹ yí ká tètè máa lọlé.
Àwa máa já mọ̀ nǹkan ṣé mo pọ́kùnrin ni wọ́, obìnrin dẹ̀ la wá. Báwo ò lè fi tiẹ̀ kò fi wé títí wa ṣé wọ́n understand? Àwa máa wá sí wa meanwhile ẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àkọ́dé lè padà sẹ́yìn báyìí náà.
Báwo ló ṣe máa sọ pé a lè wúlò fún kankan? Á tẹ̀ ṣe wọlé náà ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. O kò lè expect wa pé ká padà bẹ́ẹ̀ yẹn náà.
Ó yé mi, mo mọ̀ pé lágídí gan.
Báwo ṣàlọ́ sí
Ibẹ̀ yẹn ni a fẹ́ ṣe ní iwájú bẹ́ẹ̀.
Ibi tí a ti fẹ́ ṣiṣẹ́ rẹ̀?
Ẹ ibẹ̀ yẹn ni níbi iwájú ibi reception bẹ́ẹ̀.
Níbí báyìí?
Ẹ àti set ilẹ̀ gan yẹn lẹ́la.
Hòtẹ́ẹ̀lì tẹ́ ti fẹ́ ṣiṣẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣáà ṣe hòtẹ́ẹ̀lì ilé mi máa sùn?
Ah, ibi báyìí ni ẹ̀yin náà máa sọ, ibi báyìí everybody ń sùn, àti crew àti PA àti cameraman.
Ó fọ́n ni, ó ń ṣe tíátà. Èmi á bá yín sunrú ibi báyìí? Ṣé irú èmi ń sunrú ibi báyìí ni? Kò possible now.
Ẹ wo àǹtí, ẹ̀yin lẹ́kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má wo báyìí. Ṣe rí òtẹ́ ìgbà tí wọ́n kọ́ tán, pàṣẹ ló wá kọrin ò tó tún kọ́ àwọn ọmọ elégbè wa tí àwọn yẹn wá gbére. Ẹ tẹ́ bá wọnú room wọn lásán, AC bẹ̀ tí bá kán sí yín báyìí, ẹ̀yin gẹ́ sùn tẹ́ àrùn tó yẹ pé kí tó jí yín láàárọ̀ ọjọ́ kejì.
Gbẹ́nu òṣì ẹ lọ. AC yàtọ̀ sí AC o. Bed gan yàtọ̀ sí bed. Tiles gan yàtọ̀, ó yàtọ̀ sí tiles. Èmi ò lè sùn bí ẹ máa wá room mi fún mi. Is that clear?
Àti gbọ́, ẹ ṣáà jẹ́ ká tètè wá lọ iṣẹ́.
Dúró náà, kí lorúkọ ẹ̀yẹn náà? Torí mo rí pé ẹnu ẹ̀ ń jó belebele.
Èmi ni PM iṣẹ́ tẹ wá ṣe.
Ìwọ ni PM iṣẹ́?
Yeah.
Oh, I see. So ìwọ ló ń pè mí lórí fóònù tó ń pariwo lé mi lórí tó ní kí n má tètè bọ̀, right? Ṣé mo pọ̀ bàjẹ́?
Ẹ wo àǹtí, ẹ jọ tó lọ sẹ́rí, ajá ń sáré, owó ń jóná. Gbogbo eléyìí tá à ń dúró ṣe iye owó time ń lọ. Ẹ wo, a máa tún sanwó tẹ́ ẹ sanwó gbogbo ẹ àwọn tó yẹ kán lọ. Ẹ wo, ẹ̀yin lẹ ẹ já tètè lọ iṣẹ́.
Ní sùúrù náà. Jọta ní producer iṣẹ́ yìí?
Òun ló wà ń ta tí àwọn èèyàn pè yẹn tí mọ́ni.
Òun ni tí mọ́ni tán pè ta yẹn. Kí ló ṣe?
Kí ló dé?
Orí sọ̀rọ̀ ni kò lẹ́ran létí.
Ẹ wò, àìjẹun olóńgbò kan ní kí o tajà o, bọ́n ṣe mọ́ràn wọn nìyẹn. Ẹ bó ṣe rí kò kàn yín, ẹ ó sà san ó sàkáǹtì yín.
No, tí iṣẹ́ yóò bá pè yín, ẹ má ṣe. Ẹ dẹ̀ ṣe nǹkan míì. Ẹ ṣe ó ṣe wait, wait, ṣé ó ti produce rí?
Ó ti produce film dáadáa.
Oh my goodness, ó ti produce rí lórí bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, tíṣẹ́ yóò bá pè yín, filẹ̀, ẹ filẹ̀ fúnra wa tó pé báyìí.
Ẹ wò, Gbogbo ilé tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ máa advice yẹn, ẹ máa máa ṣe yẹn later.
You get?
Sẹ́rí ajá ń sáré, owó ń jóná ní báyìí o. Bá a ṣe wà yín sí gbogbo ẹjọ́ tá a ròyìn, time tún lọ. Ẹ̀yin náà ẹ wò tí ẹ máa ẹ mọ̀.
Mo ní kí n gbẹ́nu mi sọ̀rọ̀ àbí?
Mi ní kẹ́ gbẹ́nu sọ̀mọ́ kan ní kẹ́ má sọ ọmọ ní.
Orí ẹ burú lọ́rùn ẹ̀. Anyways, ṣe ṣáà ti sanwó ẹgbẹ́? Torí mi ò lè bọ́ sórí set níjọ́ káwọn kan wá dé kó máa bẹ̀rẹ̀ sí dà yín láàmú. Ṣé ti sanwó ẹgbẹ́? Èmi ò ṣiṣẹ́ tó bá ti sanwó ẹgbẹ́ o.
Lọ́ máa ṣàánú ẹ̀kẹ́. Ẹ ǹjọ́ ò lẹ di PA ẹgbẹ́ báyìí? Ẹ ọ̀dà àti sanwó ẹgbẹ́, ẹ já lọ ṣiṣẹ́, time ń lọ.
Ẹ ti sanwó ẹgbẹ́.
Ẹ
Ó dà, máa lọ wájú, mo ń bọ̀.
Kí lẹ́yìn mo lẹ tún lọ? Ẹ á dúró dè lórí set.
Mo mọ̀ pé mi ló ń dúró de. Ṣé mo fẹ́ rìn without my PA ni? Celebrity of my calibre. But ẹ pé upcoming lẹ́mu máa pè kiri lẹ̀. Upcoming lẹ́mu máa pè. Ẹ mo bó ṣe ń treat celebrity, máa bínú sí ẹ, mi ò like ẹ. Ah, ṣé mo fẹ́ rìn without my PA ni?
Ẹ jẹ́ lọ bá yín Ẹ jẹ́ lọ bá yín pé PA.
Kẹ́jì! Sórí ọ̀bùrù, mo ní kó máa lọ wájú mi, ṣáájú ọmọ máa rìn ni. Ṣọ́pọ̀ oníṣẹ́ rìn ni.
Wọn ní bóníṣẹ́ rìn.
You mad?
Ẹ má bínú o sí bàbá.
Ẹni lànà kọ́ ló lè lò,
Ṣé àwọn ilé tí wọ́n tẹ̀lé mánà?
Gọ́fìnà, ẹ ní kí dírẹ́fà yín náà tẹ̀lé yín.
ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má sọ wípé àdọ́kẹ́tẹ́ ìfẹ́ o, kápò ní ìbọn làwa jẹ́.
Celebrity of my caliber. Wọ́n dẹ̀ gbé wọn upcoming lọ́wọ́
Yétúndé ò ní
Ilé lè yín sí fíìmù mi láíláí.
bẹ́ẹ̀ ló ṣe lọ idiot.
gbéraga, káròtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀.
Mo tẹ̀ sí lálàá wípé a máa jà lórí set. Kẹ́jì!
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àdọ́kẹ́tẹ́ ìfẹ́ o, kápò ní ìbọn làwa jẹ́.
Níbo làwọn eléyìí tó fi kámẹ́rà lẹ̀ tí wọ́n lọ báyìí? Ká tún máa lé àwọn náà káàkiri ní báyìí.
Mo sọ pé ti ready ni.
Yétúndé ò ní gbéraga, káròtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀.
Àti rẹ́ni àwọn àbọ̀ wá ti. Cameraman!
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fíhùn.
Ìrèrè ló bá dé. Máa ń jẹ ló ṣẹlẹ̀. Akọ inú wàá jẹ blessing.
Sister, try. PM ní kí n fún yín ní script ní sùn. Mo rà ìpè sí 7. Pé tó bá ya sọ́tọ̀ yá yẹn tán, sọ́tọ̀ máa rí náà ní gbogbo àárọ̀ set.
Okay, so 7. Ah, orun inú bíbá yìí pọ̀, mi lè kọ́. Ẹ wò, tẹ́ bá ti fẹ́ mú sí mi, ẹ pè mí. Aṣáà ti ṣe master shot. Ah, ẹ lè wá pa mí sínú bẹ́ẹ̀ ló lẹ́sàn.
Ta ló wà ń bẹ̀ yẹn?
Sáwọn yẹn ń gbóhùn mi, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa àwọn òkú. What nonsense.
Ace!
Wọ́n bá mi lọ ra red wine across the road. Èló ló ń tà? Stupid question wèrè nìyẹn. Ṣé ó jọ bẹ́ẹ̀ ni pé mo bẹ́ẹ̀ ṣeré? Ìwọ kọ́ ni mò ń wò ni.
Mi ò ní pé ẹ lè mọ mi ṣá ọgbọ́n. Ó ti máa pè mí pẹ̀lú respect. Ní respect is reciprocal.
Ẹ́
Ṣé mi ló bá sọ̀rọ̀ tó ń sìn? Ah, no, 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 ó mọ̀ pé o ti ṣe mistake. Jọ, kí lorúkọ ẹ náà? Yínká lorúkọ ẹ. O ti rogo, iṣẹ́ ẹ ti tán ní industry. Ó bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Jọ jọ jọ, ta ló já mọ́nà? Kí ta ló gá ẹ náà? Mo ní ta ló gá ẹ? O lọ́gàá. Ibù tó bá wá lọ́gàá tí mo mọ̀ ọ̀gá ẹ, mo ṣọ́ pọ̀ ọ̀gá ẹ ò lè bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ yẹn. What nonsense! Máa ṣó ẹ, máa shut up. PM, ìwọ àti ta ni máa wá lé kúrò ní industry? Ìwọ rí èmi fín. Ṣé bí wọn náà wà bẹ́ẹ̀ tó lanú lẹ̀ tó lè sọ fún o mọ̀ mi? I will show you. Mo àbọ̀ ọmọ lọ́rọ̀ tiẹ̀, I will show you. PM, jọ, torí Ọlọ́run, ṣé fẹ́ jẹ gbèsè lókun?
Gbèsè bí báwo? Wà ní jẹ gbèsè.
Number two, ṣe ní celebrity of my calibre in me tẹ́ fẹ́ fi ta iṣẹ́?
Kò tí ì sí for now.
Ah, kò dẹ̀ ní sí mi láìláì. Number three, ṣe fẹ́ break iṣẹ́?
Oko yóò lè break, àǹtí. Kí ló ṣẹlẹ̀ gbogbo ayé?
Good. Ẹjọ́ girl ni mo fẹ́ fẹ́ sùn. Tó bá ti jẹ oúnjẹ díẹ̀ tó ti wú, wọn kí mọ age, wọn kí mọ respect mọ. Irú èmi lélẹ̀ ń bá sọ, mo fẹ́ ránṣẹ́ ni nà. Mo ní kókó mi lọ ra wine. Kò sí ìpọ́nipọ̀ bá mi tí ò kì í bẹ́ yẹn. Ó bú mi.
Mama, ẹ tètè.
Àfi tí bá ṣe bẹ́ẹ̀ fáwọn ọ̀gá mi lókù. Mo ní kó a ní kó lé lọ. Kí ló yìí tún ṣe ń bẹ̀? Mo máa lọ ni o.
Ẹni sùnmọ́, ẹni sùn, àlọ́, àlọ́, àlọ́.
Better.
Àlọ́.
Kó yá lọ ni o. Mi ò gbọdọ̀ rí mọ́ lórí set. Kó yá lọ ni o. Nonsense.
Ìgbéraga ni ìgbéraga lẹ̀wọ̀ ẹ̀yìn èèyàn. Kí ló ń pè ní ìgbéraga?
Àṣàlẹ̀ yàtọ̀ àwọn kan bí wọ́n sọ fún wọn.
Kéda Orí ṣọpọ́n ni ọ́.
Àti fọlọ́run bàná bí wọ́n wá dé wọ́n máa lọ jọ Ṣùgbọ́n tí wọ́n bá ti lọ tán, láti yà ṣe
Tóbi tá a bá dé tá a fẹ́ dé tán. Ẹ dákun ká ṣọ́ wa ká má bá ti kábàámọ̀ bẹ́ẹ̀ ni.
Tó yẹ wà padà ṣe sílẹ̀ ẹ má bínú ṣùgbọ́n.
Ọ̀họ́! Ó rò pé mi ò ní rántí àbí? Mo rántí ẹ very well. Kí lorúkọ yẹn náà? Yínká. Yínká, good. Ẹ̀ẹ́, àwọn sì ẹ̀jẹ̀ bí tí mo ká ẹ mọ́ ìjà. Ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ tiẹ̀ ní ibi báyìí?
Àwọn ló fẹ́ ṣe àbúrò yín.
Great. Ṣé o rántí nǹkan tí mo sọ fún ẹjọ́ kìíní àná tó insult mi? Ṣé o rántí? Mo sọ fún pé ibikíbi tí bá ti rí ẹ, màá lé ẹ ní because mo intend láti ruin career ẹ. Ọjọ́ náà ti délé ní báyìí. Uncle, ẹ jọ̀ọ́, ṣé rí ọmọ tó dúró sí pàkọ́ mi yìí tí mo náwó tí mo ná ìka sí, ó máa lọ fún mi ni. No, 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 a lè jọ wà lórí set. Àbúrò mi àbí tẹ́lẹ̀ tó fẹ́ ṣe, no way.
Irú ọ̀rọ̀ wo ṣe máa lọ? Ẹ̀ṣẹ̀ ẹ̀yin ni producer ni àbẹ́yìn ni executive producer? Nígbà tó tẹ̀ ẹ̀ kó fún àìsàn ni ó máa lọ. Ṣé máa lọ má búrò yín wálé kó wá sí?
O insult mi nìyẹn o.
Èmi ò bújó ẹ ṣe máa ní kíkà sí máa lọ, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Oh, ṣé o rí pé ìwọ ọmọkùnrin, ṣé o rí pé ọmọ mi? I will show you who I am. Ṣé ní àwọn tó kọ́ wọn fún yín lẹ́nu iṣẹ́ yìí, àwọn ni máa fẹjọ́ yín sùn, mo náà máa lọ ni.
Ẹ wọ́n tí wọ́n ní ẹ èmi ò láyè kọ́ máa pe ìnẹ́sà ṣiṣẹ́ o.
Kí ló pè mí sí? Kí ló pè mí?
Kí tí mo pè Ṣé mo bá yín wí ni?
Kí ló pè mí sí? Ṣé mi gbá ní gidi tó pè mí lórúkọ yẹn?
Ẹ ṣe kí ló kẹ́ pẹ̀lú?
Kí ló fún ọ? Kò sọ fún ọ̀nà mi. Kò sọ fún ọ̀nà mi. Ó fẹ́ nà mí bíbá yìí ni. Ah no, mi ò gbà. Má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí rárá. Má jẹ́ kí n bínú sí ẹ. Wọ́ nǹkan tí máa jáde bíbá yìí ni sórí àwọn tó kó fún ẹ máa fẹjọ́ ẹ̀ sùn.
Àti ẹ̀jọ̀ tó lọ, ẹ má bínú, ẹ̀jọ̀ tó lọ, ṣẹ́gun ẹ̀jọ̀ má bínú.
No, kò tiẹ̀ wá ṣe PM ló ṣẹ́ mi. Girl yìí ni, mo ní ó máa lọ fún mi ni.
Àtúnyẹ̀ PM lẹ́nu ṣe ẹ̀yìn tí ní kí n má bínú.
No, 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 má get me wrong. Òun ṣẹ́ mi, PM náà ṣẹ́ mi, àwọn méjì ló jọ ṣẹ́ mi. Bọ́ mi ò rántí PM títí ẹ̀ ní mò ń rò báyìí. Àbọ̀ bá lọ̀rọ̀ PM, òun máa lọ fún mi.
Ó lè lọ. Yínká Awẹ́lẹ́wà lórúkọ ẹ̀, kò lè lọ. Ó ti ń play iṣẹ́ lọ rẹ̀, ó ti play five scenes gan, ó ti ṣe five scenes, ó kò lè lọ ibi kankan.
Ta ló mọ orúkọ yàrá gẹ̀ẹ́rì? Níbo lọ́jà wo? Ta ló ní wèrè ìgbà tó wá ní continuity nǹkan?
Ẹ jẹ́ni kẹ́ bá sọ àwọn náà wọ́n ti gba pásítọ̀tù, wọ́n ti jà sẹ́yìn pálí tó gba pásítọ̀tù.
Kò ní yẹ fún nǹkan tó sọ yẹn. Ẹ̀yin passport yẹn náà ló mọ máa gbé, kò ní dúró sórí poster. Yeah, orí yín burú papọ̀. Kí lẹ́ mi? Mo láwọn tó kówó iṣẹ́ ìfún yín ni máa report yín fún. Ó dàbọ̀ àwọn people yóò mọ̀ mi. Yeah, ó ṣe continuity kan, ìgbà tó wá ṣe continuity nǹkan, tó ní continuity nǹkan, kí ló kàn pẹ̀lú yẹn? Ṣé mo go? Ọmọ mi yá ṣe, á ṣe fine fine.
Àǹtí mi ò mọ wá tì.
Ṣó yẹ burú ni? Ìwọ jẹ́ kí n gbé ẹ síwájú bẹ́ẹ̀ kò bójú mi jẹ́. Wo máa fún ìgbàjú ni wá ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, àǹtí, ẹjọ́ mo fọlọ́run bẹ̀yìn, kò lè lọ, ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣé mo nǹkan tó bá
Ó tiẹ̀ ti wá dáa, no, it's good. Ó tiẹ̀ dàbí tó bá dé kò lè lọ. Is that she goes or I leave? No, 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 no. Jẹ́ àlọ́.
Àti ẹni sùúrù, ẹjọ́ tó lọ, ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ́ ẹ wá, kò lè lọ, ẹjọ́ ẹ ṣàánú ayé.
Wọ́n ìtún tẹnu mọ́ bí kò lè jẹ́ àlọ́.
Ẹni sùúrù àti ẹjọ́ PM ẹ.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ yín.
Wọ́n á pè wọ́n, wọ́n ní kán wá ṣiṣẹ́ lẹ́yìn ìgbà
Mo understand, jẹ́ kí n máa lọ.
No, you can't go lè lọ́bi kankan.
tí wọ́n ti tán.
Yínká.
Wọ́n bá dé location ẹ̀yìn
Better.
Yínká.
ará
Better.
Ẹ ọjọ́ fi yín kalẹ̀, wọ́n ti lọ.
kẹwàá wò ní
Máa fi hàn ẹ́, máa fi hàn ẹ́
Wọ́n ti lọ.
wọ́n, wọ́n á dà
bí mo ṣe jẹ́ better.
Wọ́n ti lọ nísìnyí, àwọn
wọ́n làkàlà,
Seriously, rubbish.
afẹ́ fi ṣàbúrò yín, wọ́n ti lọ, àwọn fi ṣàbúrò yín.
wọ́n á ṣe ìgbéraga sí wọn,
Ṣé etí inú ẹ̀ bá sọ pé òun máa ṣe?
Òun wọ̀ òun dá
ọ̀pọ̀ nínú
Máa brush ẹ̀, ó máa ṣe mí báyìí.
ṣé ẹ máa brush ẹ.
kì
Kí ni?
Ẹ
í ṣe
Máa
brush ẹ
báyìí o,
brush ẹ̀, wọ́n máa sọ line by line fún wa dẹ̀ máa
ṣé ẹ wo
àmọ́ tí Yétúndé
sọ kí ni?
èmi ò lè
wá ga
Kọ́ sí ní tó fún mi,
Ọgbẹ́ni, èmi ò
látàrí
ìwọ máa ṣe.
sí wàhálà.
kò yé mi
PM, wọ́n ti lójú yín báyìí o.
Wàá jókòó fún mi jọ,
o.
Wọ́n lójú yín o.
she will do it.
Ṣé àwọn kan lójú yín báyìí?
Ta ni?
Ẹ tani kí ni?
Ṣé èmi ìgbà tí wọ́n dé mi bá wọn lé ni mi bá wọn lé.
Tani kí ni? Mo sọ fún yín o, mo sọ fún yín o, mo sọ fún yín.
Àǹtí ò lè sùn ní room yìí. Àǹtí ò lè sùn bí báyìí.
Kí ló ṣe inú rúùmù yìí tí àǹtí ò lè sùn?
Kí ni kò ṣẹlẹ̀? Ẹ ṣé kí àǹtí bá fẹ́ sùn? Ẹ wò bí á bí bẹ́ẹ̀dì méjì bí á kó papọ̀ mọ́ra wọn báyìí àbí bẹ́ẹ̀dì mẹ́ta kó papọ̀ torí àǹtí máa ń jarun pa wọn ò lè sùn bí.
Bẹ́ẹ̀ni gbọ́dọ̀ fẹ́ kó pé méjì kó pé mẹ́ta tí ọkọ ọ̀run fẹ́ wá sùn tí wọ́n mọ́jú mẹ́rin. Ẹ ó ju pé ìwà tí wọ́n kọ́ lẹ́jọ́ máa sùn ni kí bẹ́ẹ̀dì fẹ́. Irú ọ̀sẹ̀ bọ́ọ̀lù náà ń gbá lórí bẹ́ẹ̀dì ni. Wo èmi ò fẹ́ gbogbo wàhálà eléyìí o. Hòtẹ́ẹ̀lì ẹ̀kẹfà tá a máa mú yín dédé àmú yín débi ẹ̀rọ àti olè sùn bẹ̀ àmú yín lọ àti olè sùn bẹ̀. So hòtẹ́ẹ̀lì tó ń wò ìgbà tí wọ́n fẹ́ sí pàṣẹ ló wá kọrin bẹ̀ tó sí. Tó ń tí òun náà ṣe sùn ní àìmọye tẹ́tà àti ìyá àgbà tó jẹ́ pé a ti kó àwọn artist oríṣiríṣi wa. Ṣé ká máa gbé yín lọ sí orí ẹ̀ta kíákíá tó máa gbé máa sùn ni?
Ah, wàláì àánú yín àánú yóò ṣe mẹ́ra. Nígbà tẹ máa sọ ọ́sẹ̀ ń pẹ́pẹ́sẹ́ pàṣọ ló wá síbí. Kí ló kàn àǹtí pẹ̀lú pé pàṣọ ló wá síbí báyìí? Ah, ẹ wo dábàá tètè wá bòmí tá a máa sùn fún wa ẹ̀mí ló pa mí tó yìí.
Àánú kí ló àánú ẹ fẹ́ ṣe mí fún? Kí làánú ẹ wá hòtẹ́ẹ̀lì lọ fúnra yín náà. Àìwò làánú ṣe máa wó tẹ̀ lọ fúnra yín ká kó tẹ̀ tẹ̀ máa fẹ́ sùn lọ fúnra yín.
Ẹ ilé máa wá lọ, ẹ tó bá lè ní pé ká wá lọ kò sí problem, ṣùgbọ́n èyí iṣẹ́ yín máa break àti èyí ló dùn mí jù fún un. Ẹ̀mí yín pa mí.
Ìyàwó aníṣẹ́ wa máa break ẹni máa dánwó padà iṣẹ́ ṣe máa break irú ọ̀rọ̀ wo nìyẹn? Hòtẹ́ẹ̀lì ẹ̀kẹfà lélẹ̀ kí ló dé kí ló lè tó yẹn? Àtà ń lọ sílé gbogbo àwọn tí à ń gbé wá sótẹ́ yìí náà à ń lọ sílé àwọn ẹlòmíràn àríbílẹ̀ wọ́n ṣe rí ẹni máa dó tẹ̀ ẹ máa sọ̀rọ̀ ayé di pé
Ẹ wo èmi mo láyè tí mo bá èròjọ wàhálà tí mo ní ẹ̀ṣẹ̀ ti gbọ́ ẹjọ́ máa wọ ẹ̀ṣẹ̀ lọ bá wọn.
sọ ma fi mílẹ̀ sọ́ni dúró lọ ni.
Mo ń bọ̀, máa dúró dé yìí. Ẹ tẹ́ pé ìwé náà máa kẹ́ kábàámọ̀.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la.
Kí ni gbogbo jágbàjàgbà
Ká má torí pé àdókè téńté o, káfọ́ ní bọ̀lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga.
A fẹ́ sọ̀rọ̀ láti ẹ̀kan wo fèsì. Location ló yẹ kó wà náà. Àbí?
Yínká, ìwọ ni Bọ́lá ti tó ń bá wí, kí ló ṣẹlẹ̀?
Èní ni mo mọ̀ pé àbùkù kọjá orí. Ọmọdé lè kàn, àgbàlagbà náà dẹ̀ lè kàn. Yétúndé Fájọbí fàbùkù kàn mí lẹ́nu. Ẹ̀yin náà ṣá mọ̀ pé location ló yẹ kí n wà.
Yes.
Bí Yétúndé Fájọbí ṣe rí mi ní location báyìí, ó ní dandan dandan àfi kó lé mi kúrò. Ẹ ṣá mọ̀ pé mo sọ fún yín pé èmi àti ẹjọ́ ní little misunderstanding location kan nígbà kan rí.
Yeah, you did.
Ó ṣe rí mi báyìí, ó ní tí mi ò bá fi location yẹn sílẹ̀, ó lóun máa kúrò. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí producer yẹn fẹ́ ṣe, kò sí nǹkan tí PM fẹ́ ṣe torí owó iyebíye tán fi pè é. Ìgbà tí mo rí pé ọ̀rọ̀ yẹn ti wá fẹ́ di ariwo láàárín producer àti Yétúndé Fájọbí, wọ́n á ní kókó jẹ́ kí n máa lọ. Ó tún wá ń ṣèlérí pé gbogbo location tó ń bá ti rí mi báyìí, òun máa máa lé mi ni. Ó lóun ò ní jẹ́ kí n rọ́nà àbáyọ ní industry.
What insolence! Kí ló máa ṣàwọn star actresses yín gan pàápàá? Wọ́n ti gbàgbé pé mo wówó dé tí òkun mo rí. Agbára kó wọn Ọlọ́run ni. Mo wá wó dé tí ọ̀sà mo rí. Agbára kó wọn àṣẹ̀dá ni. Wọn ò gbọ́ gbígbé iṣẹ́ kọ́ la fi ń di star. Mo mọ̀ ṣe kọ́, Ọlọ́run ọba ló ń pín. Agbára kọ́ la fi ń di ìyàwó àwò.
Ẹ wò, ẹ wò, ẹ fi onígbà sílẹ̀ kó ló gba ẹ̀ o. Sáà Yétúndé rẹ̀, ẹ jẹ́ kó lò ó bá ṣe wùn. Yínká ọ̀rẹ́ mi, tí wọn náà bá di star tán, ó máa ṣe jù báyìí lọ. Ó ṣùọ̀ fún mi.
Shut up! What are you saying? Èyàn treat ọ̀rẹ́ wa pẹ̀lú total disrespect and disdain. Òun sọ̀bẹ̀, òun pàlọ́ àpamọ̀ nígbà ìgbà, òun sọ̀rọ̀ nípa ìgbà. Ta ló ní ìgbà? Ta ló fúnni nígbà? Nǹkan tẹ́mi mọ̀ ni pé ìgbéraga ló ṣíwájú ìparun. She set for destruction.
Babes, fan Yétúndé ni mí.
Ṣé ti gbọ́? Ọlọ́run lè ní jẹ́ kó parun. Yínká, ìwọ ni kò kún fún àdúrà. Ṣé o ti gbọ́? Kó o débi tí Yétúndé wà, tó bá possible kó jù bẹ́ẹ̀ lọ, I don't care, but you don't talk to me like that.
Olatito. Olatito, did you hear what you just said? I hate you! I hate you! You are being sentimental. That was too harsh on her. Oh God, babes, pẹ̀lú gbogbo preparation ẹ̀. You prepared so much for that. No, you know what? I believe so much in you.
I do believe too, but Yetunde, I can die for her.
But I believe in you. Please pick my call. God, I want to be a superstar. Daddy, please. I know you are bigger than man.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè yọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ́wọ́ apẹja. Ìjímèrè sọ gígùn o, kó má bàa gún yá láàlì ní. Ilẹ̀ tútù kọ́ ni yọ ní gbígbẹ́ ń yọ ní. Dákun fẹ̀sọ̀ ṣe. Yẹtúndé ò ní gbéraga ọ́ ó tọ́lá. Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má tóbi pé àdókẹ́tẹ́ ń tẹ́ o, káfọ́ ní bọ́lá wa jẹ́. Yẹtúndé ò ní gbéraga. Ẹ̀rí pé kò sẹ́ni Ọlọ́run ò lè gbé dìde o. Ẹ̀wẹ́ ni tí o fẹ́ rí nígbà kan ló wá gbọ́dọ̀ kìkì já búranda. Ta ló mọ̀
Táyé ẹ fàwọn ilé ẹ̀yìn káwé lẹ́wà, fàwọn ilé ọlẹ́ tó wà lè yàrá ìyá máa ń gbádùn gan, máa ń fún mi gan, mi máa ń gbádùn mi máa ń ṣe fàwọn ilé ọlẹ́ tó wà lè.
Thank you. Ẹ ṣé gan sir, mo really appreciate it. Thank you.
A máa ń gbádùn gan, ẹ̀mí sá lọ ẹ̀mí sá lọ.
Okay.
Owó wà lọ́wọ́ wọn, ẹ̀yin ti mọ̀. Ẹ fàwọn ilé ilẹ̀ o ò ní jábọ́ mọ́ o, o máa lọ sókè ní agbára Ọlọ́run, ẹni bá ní kó jábọ́, o máa jábọ́.
Ṣé àmì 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 àmì. Ṣé gan.
Ok brother, ẹ ṣe èèyàn Pásítọ̀ Adébóyè ó lè gbàdúrà pa.
Ẹ jẹ́ ká lọ.
But Yinka, I really thank God for your life. Do you know why? Wọ́n rántí pé ìwọ ni òkúta táwọn ọ̀mọ̀lé kan kọ̀ sílẹ̀ ìgbà kan ló wá di pàtàkì ìgúnlé tó jẹ́ pé tó ọba wá rí ẹ nínú fíìmù wọn ò ní rà. That is God for you. Òbírí láyé tó bá yí síbí, á yí síbí. Ó ti yí kan ènìyàn Yinka. Just be very careful.
Tí mo ní, mo máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ ó yẹ kí n tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Tí ó bá ṣe pé ìwọ náà believe nínú mi tó fi ń support mi débi tí mo dé lẹ́yìn, ọkọ mi máa ń ṣàdúrà fún mi gbogbo ìgbà ni. Ó ṣe, Ọlọ́run máa ràn ọ́ náà lọ́wọ́.
Jẹ́ ká fi gbogbo ọpẹ́ fọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀.
Ẹ jẹ́ ká tètè máa lọ.
Lànà kọ́ ló lè yọ, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má tóbi pé àdókẹ́tẹ̀ ń tẹ́ o, káfọ́ ní bọ́lá wa jẹ́. Yẹtúndé ò ní
Mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi yìí. Ẹ pè mí sóko náà nìyẹn, mo dẹ̀ dé. Ẹ bẹ̀ mí ẹni three scenes fún mi. Mi ò kí ṣe three scenes. Mo dẹ̀ rọ́jú wọ́n bá yín ṣe. Kẹ́dẹ̀ fún mi lọ́wọ́ mi, kẹ́ fún mi balance mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́. Ẹ kẹ́tọ́ ṣojú bójú ẹ̀gúsí. Mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi wọ́ owó mi jáde. Ẹ jọ̀ọ́.
Ṣadé, ṣé wọn kúrò lóko bọ́ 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 mi lọ́wọ́? Mo sọ fún ẹ pé mi ò fẹ́ wọn dé orí sẹ́. Kí ló dé gan? Ṣadé, mi ò fẹ́ gbogbo eléyìí o.
Sórí ẹ̀ burú ni.
Orí mi ò burú o.
Ó mọ celebrity of my caliber. Ó mọ bó ṣe address wọn.
Ẹ níbo?
Celebrity of my
Ayé ìgbà kan nìyẹn ẹjọ́. Ayé ìgbà kan ní. Ta ló mọ̀ yín mọ́?
Wà á dá láyé gbà kan.
Ayé ìgbà kan ní.
Orí ẹ̀ ò pé. Ṣé o ní bó ṣe ń bá mi sọ̀rọ̀? Ṣé o ní pé ìwọ ló pè mí wá sí oko nonsense girl yìí? Ṣé o mọ̀ pé ìwọ ló pè mí wá sí oko stupid stupid girl yìí? Ìwọ tí yóò mọ yìí celebrity. Ṣé tó pé mi ò gbé mọ́tò mi wá?
Ṣé bí ₦5,000 ni àlọ́ máa fún yín?
Yéè! Yé pariwo iye tá à ń sọ.
Èmi ò tiẹ̀ ní. Èmi ò tẹ̀ wá ní ṣíṣì. Ṣí gbálágbá mi ò ní bí mo ṣe wà yìí.
Mo ṣe ní ní.
Mi ò ní ṣíṣì.
So o fẹ́ fi mi taṣẹ́ ẹ? O fẹ́ fi mi taṣẹ́, o dẹ̀ lówó tó fẹ́ fún mi. Ṣé mi kọ́ ló fẹ́ fi taṣẹ́ ni?
Ẹ̀yin idiot.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń pariwo, ẹ jẹ́ ká lè ṣiṣẹ́ nílé.
Ẹ wo èèyàn ìmàlẹ̀ yín ti yín o, ẹ wá wọlé kẹ lọ jókòó.
Ẹ má wọ.
Ẹ̀yin oníṣòwò láyé yín o, ẹ̀yin oníṣòwò.
Àǹtí, ẹ káàsán ma.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ẹ káàsán ma.
Mi pẹ̀lẹ́, my dear, mi ò rántí ojú yẹn dáadáa.
Ẹ̀yin ẹ rántí ojú yìí, Yínká Wẹ́lẹ́wà.
Yínká Wẹ́lẹ́wà, Yínká, mi ò mọ fèsì yẹn.
Ẹ rántí, ok, ó ti yé mi. Mo mọ̀ pé ẹ rántí lóòótọ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń pariwo?
Ẹ wọ́n fẹ́ fún wọn ní balance ₦5,000.
Kí ló dé tí ẹ ní kọ́tì báyìí, tẹ́ ẹ tiẹ̀ mójú tẹ́ ẹ mọ́ra? Kí ló kan náà ọ̀rọ̀ tá à ń sọ? Mi ò láìkẹ́ o.
Ṣe ₦5,000 lásán lásán ni o, èmi kọ́ ni mo pè wọ́n wá sóko o.
Sórí ò burú ṣá.
Àǹtí fi sọ̀rọ̀ yẹ. 5,000. 5,000 ni. Ok, ẹ wo, èló ni balance mi tó wà lọ́wọ́ yín?
50,000.
50K. Bẹ́ẹ̀ni. Ẹ bá mi fún ọ ní 10K. Àǹtí, ẹ bá mi manage.
Ṣé ráyè yín lóde, wọ́n ti ní ká bá yín hàdí 5,000.
Lẹ́nu òṣì lọ́jọ́.
Ẹ jẹ́ lọ́jà rẹ, ẹ wò ó, àmọ̀ yín mọ́ àwọn yálàjà yín mọ́ nígbò ẹ̀yìn kẹ̀ níbi tí Yínká wà.
You're stupid. Wọn ní mọ̀ yálà ìyá ẹ. Sórí bó ṣe embarrass mi. Ṣé mo pé wọ́n ló fà á tọmọ yẹn fi ń dá sírú ẹjọ́ tèmi, tó ń sọ̀rọ̀, tó ń mọrú balance mi tó kù? Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Àǹtí ẹ ti dé, wọ́n ti ní kọ́ lọ mú 10,000 wá, wọ́n máa kó fún mi.
Ẹ̀gbọ́n wọn náà yẹ dárúkọ owó àbí kí ni problem ẹ̀yin gbogbo yín tẹ̀ ní kọ́ tì báyìí? Ẹ 10,000 yẹn kò tí ẹ̀ yẹ kí n gbà ná, 5,000 mi ló yẹ kí n gbà, kí n gbé báyìí kí n máa lọ. Bọ́n tó gbé mo tún wá wò ó sí pé celebrity of my calibre kò yẹ kó tún bá mi lórí títí. Mo ní òkè, máa fi 5,000 tiẹ̀ máa fi fún ẹ taxi driver kí n mọ̀ pé kò sówó ẹ̀ lọ́wọ́ mi. Òun ni mo ṣe máa gba 10,000 yẹn o, please.
Kò sí wàhálà.
Àti wípé dúró náà, mo gbọ́ nǹkan kan tí mi rò bí ó correct lẹ́ẹ̀kan.
Kí ni?
Èló ni owó tí ọmọ yẹn gbà lọ́wọ́ yín náà tó fi jẹ́ wípé ó wá ní balance 50,000?
300,000.
Èyí fún Yínká ní 50 èlò?
300,000.
300,000. Kí ló dé, ẹ fẹ́ ṣòfò ni? Ṣé irú ẹ lè báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ lè ṣe fẹ́ ta irú ẹ̀mí bẹ́ẹ̀ lè kẹ́kọ̀ọ́ irú ẹ̀ fún náà? Ṣé bíbí ni màá bá yín tajà yín?
Ẹ mọ̀ pé mi gan ni mo ní kó pè yín. Kò tí ẹ̀rí ti yín rò rárá débi tó máa cast yín.
Ṣé ojú ẹ̀ ti ń tajà ni?
Láti gbà wò.
Níbi tẹ́mi wà tí ń tí kú, ó gba 300. Ló kò ṣe pé mi mọ́ ni mo rántí ẹ̀ dáadáa.
Ẹni lè ní kọ́ ló lọ́la, ká má tóbi pé àdókè téńté o, ká fọ́ ní
Ṣé Yétúndé ò ti wá di ológo àná báyìí? Èmi tó jẹ́ pé gbogbo ayé máa ń wárí fún mi ni. Mo wá di igbá àkọlẹ̀ lọ́wọ́ àwọn PM àti producers. Kò sí iṣẹ́ mọ́. Lémi tó jẹ́ pé iṣẹ́ máa ń pile up jọ fún mi ni. Ah, ìwọ Ọlọ́run. Ṣé mi ò ní ránṣẹ́ pé pásítọ̀ báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi mọ́ o. Lọ.
Ìgbéraga ni gbéra ṣọlẹ̀ ẹ̀yìn èèyàn, kí náà ń pè ní ìgbéraga? Kéda máa ma forí ṣọpọ́n ni ọ́. Tóbi tá a bá débi tá a fẹ́ dé tán, ẹ dákun.
Ṣé ẹ ò bínú pé mo gbé yín dìde láti ọ̀dọ̀ yín wá sí ọ̀dọ̀ mi? Kò sí ìbínú. Torí ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ bá yín sọ private gan ni, tó ẹ̀ ló ṣe ní kẹ́ ẹ yọjú sí mi. Ṣé rí sà, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀tá pọ̀ fún mi gidi gan. Especially ní ẹnu iṣẹ́ tí mò ń ṣe. Ah, àwọn èèyàn brief mi gan. Ẹ mọ̀ tí Ọlọ́run bá ti gbéyàn dìde dé level kan, ẹ mọ̀ báwọn èèyàn ṣe máa bínú yín tí Ọlọ́run bá ti gbé ṣe ẹ̀dọ́ yé yín tí wọ́n ń bínú ìyẹn mo fi tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wàá mọ ìdí pàtàkì gangan tí mo fi pè yín? Ọ̀rọ̀ lórí iṣẹ́ mi. Daddy, iṣẹ́ yìí ò lọ déédéé mọ́. Ah, èmi tó jẹ́ wípé mo mọ iye ìgbà tí màá fi ń wà lórí set láàrin oṣù. Agbára káká ni màá fi rí iṣẹ́ ẹyọkan ṣe láàrin oṣù báyìí.
Irọ́ ni, kí ló dé?
Ó yẹ ẹyọkan yẹn bí mi máa tún pè wọ́n pé ẹ jọ̀ọ́ ẹ pè mí níbi tó lè dé èmi tó yẹ pé táwọn èèyàn bá rí mi lórí títí wọ́n máa ń kọrin ni, Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé, wọn kí mi mọ́ sìn. Èmi máa tún máa ní ẹ̀rá ń bẹ̀ yẹn, imú náà máa fi ń dáhùn. Ṣé wọ́n rí nǹkan táwọn producer yẹn tí wọ́n ṣe tó tún dùn? Àwọn upcoming rádaràdà játijàti tírú àwa ìtì ẹ̀ ti wò pé kí ló fẹ́ dà, irú wọn lọ́wọ́ ń star nù fún ṣé yẹ kó jẹ́ bẹ́ẹ̀ tírú èmi dẹ̀ wà nílẹ̀. Ó yẹ yín ṣe tí pé ogun ni. Torí ẹ̀ ni mo ṣe pé yín.
Sista Yétúndé, ó dá bẹ́ẹ̀ ṣe sọ yẹn, kò sí pírọ́blẹ́mù, ẹ fọkàn balẹ̀.
Sá.
Àmọ́ ẹ̀yin gan fúnra yín àti rí yín ti pẹ́. Èmi ní ẹ̀kọ́ Bíbélì, ìpàdé àdúrà, ìṣọ́ òru, kò sí kankan tá a tún rí yín bẹ̀ mọ́.
Òótọ́ ni, òótọ́ ni. Ṣé rí Amẹ́ríkà lẹ́nu nígbà yẹn, Amẹ́ríkà, London, gbogbo ẹ̀ ló jẹ́ kára yìí ẹ má bẹ̀rù.
Ṣẹ́ni tó bá jẹ́ ń wá sáwọn ìpàdé yẹn ni, Ọlọ́run á ti máa ṣe àwọn ogun yẹn díẹ̀díẹ̀, kò ní sí gbogbo irú ìtẹ́ ń sọ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ jẹ́ á fọkànlé Ọlọ́run, ẹ jẹ́ kí a gba àdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ayérayé, Sista Yétúndé la fi lé yín lọ́wọ́ yìí, Olúwa gba àkóso ayé rẹ̀.
Àmín.
Ọlọ́run, ògo yín òun ló ń sọ, òun ló ń béèrè fún, Olúwa dá ògo padà fún.
Àmín Jésù.
Ẹ jẹ́rìí orúkọ yín kí ìyanu kí ó ṣẹlẹ̀, a ó sì máa yìn yín.
Àmín.
Jésù Kristi ti Násárẹ́tì ní a gbàdúrà.
Àmín Jésù.
Sista Yétúndé,
Sá.
nígbà tí mo ń gba àdúrà fún yín, á mú mi gbọ́ àwọn ohun kan, á sì ń fi àwọn ohun kan hàn mí pé ohun tẹ́ ń pè ní ogun yìí, Ọlọ́run ti ń fi àṣírí àwọn ohun yẹn hàn yín. Ó ti ń fi hàn yín tipẹ́. Pàápàá lójú àlá, Ọlọ́run ń fi àwọn ohun yẹn hàn yín. Ṣùgbọ́n nípa ìkíyèsára kò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ń ṣe àwọn ìkìlọ̀ kan fún yín.
Àlá.
Yes.
Yétúndé. Yétúndé Fájọbí. Yétúndé Fájọbí. Yétúndé Fájọbí. Gbà. Kí Nebuchadnezzar, Goliath, Herod, Pharaoh, Yétúndé Fájọbí. Ah. Ah. Alàgbà ẹja, ó dàbí mo máa ń rí, mo tiẹ̀ ti rí wọ́n mú pépà kan wá bí nǹkan kan lójú àlá yẹn, òótọ́ ni, àmọ́ àlá yẹn ò fi taratara yé mi, bí akẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí.
Bíi pépà, not ordinary paper, ẹ̀yin ni ìwé yẹn ń bá wí. Yes, à ń fi ìwé yẹn ṣe ìkìlọ̀ àwọn ohun kan fún yín ni.
Ìkìlọ̀ bíi ti báwo?
Thank you, glory be to God.
Hallelujah.
À ń fi ìwé yẹn ṣe ìkìlọ̀ fún yín. Ṣé rí àwọn tí ẹ rí nínú ìwé yẹn, àwọn tí a ń dárúkọ fún yín tẹ́ rí nínú ìwé yẹn, bíi Nebukadnessari, ọba Herodu àti Fáráò ọba, dé orí Gòláyàtì, àwọn tẹ́ ń wò yẹn, àwọn tí orúkọ wọn ò lè parẹ́ mọ́ nínú Bíbélì ni wọ́n. Akíkanjú ènìyàn ni wọ́n. Ṣùgbọ́n adé ògo, adé ìyè tí Ọlọ́run ọ̀gá ògo ò bá dé sí wọn lórí, ohun kan ló ṣe adé yẹn kúrò lórí wọn. Ìgbéraga ni.
Ìgbéraga.
Yes. Ọlọ́run pàápàá sọ fún wa, ó lóun fẹ́ onínú tútù, ọlọ́kàn tútù, oníwà pẹ̀lẹ́. Tẹ́ ẹ bá wo ìwé Òwe orí 26 ẹsẹ̀ 12 ẹ̀, Bíbélì jẹ́ kó di mọ̀ fún wa wípé tá a bá rí ẹnikẹ́ni tí ó lóun gbọ́n ní ojú ara òun, òmùgọ̀ sàn jù lọ.
Ẹ bàbá wa ni ọ̀rọ̀ àwọn yẹn ṣe wá jẹ mọ́ mi, kò yé mi nǹkan tẹ́ ń sọ.
Sista Yétúndé, kí ló dé tẹ́ fi ìgbéraga wọra yín lẹ́wù?
Ṣé bẹ́ ṣe wò mí yìí, mo ní ìgbéraga ni?
Ah, ó pọ̀ jù, ó wà díẹ̀, ìgbéraga wà ńbẹ̀.
Èmi mi ò mọ̀ pé ó ń ṣòbẹ̀ yẹn.
Àní ìgbéraga ara yín ó pọ̀ jù.
Èmi rò pé kéèyàn ṣe pákéjì yẹn mọ̀, kéèyàn máa fi rẹ̀ lẹ̀ mọ̀, kéèyàn tiẹ̀ òun ni mo ṣe ń ṣe.
Pákéjì lẹ́yìn pé kò ń ṣe pákéjì, ó ti wúwo jù. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí Gòláyàtì tí mò ń sọ fún yín nínú Bíbélì yẹn, níbi tí ó ní agbára dé, jagunjagun ni, kò sí ogun kan tó lọ láyé yìí tó borí Gòláyàtì. Ṣùgbọ́n nígbà tí ìgbéraga wọ̀ lẹ́wù, tí ìgbéraga di bárakú fún un, níṣẹ́ ló ṣubú sọ́wọ́ Dáfídì ọmọ kékeré tá àti ẹ̀ gbọ́ orúkọ rẹ̀ rí. Ẹ ṣọ́ra kí àwọn ọ̀nkọ́mi tẹ́yìn ń pè ní ọ̀nkọ́mi rádaràda yẹn kó má dìbí wípé àwa gba ògo àwa gbé fún wọn.
Ṣé Ọlọ́run wá lè gbà mí báyìí? Torí ẹ̀wì tó dùn mí ju gbogbo àwọn London, Amẹ́ríkà tí mi rí lọ́mọ yẹn, wọ́n ti ẹ̀ pè mí fún award mọ́, gbogbo ẹ̀ ló ń dùn mí. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí?
Àǹtí Yétúndé, ṣé rí Ọlọ́run kò ń wò béèyàn ṣe ń wò. So èrò Ọlọ́run yàtọ̀ sí ti ènìyàn. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣe ohun kan tó lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run, tẹ́ni ẹ ronú pìwàdà, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run máa tẹ́wọ́ gbà. Ọlọ́run máa gbà yín, ògo yín dẹ̀ tún máa padà dìde. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ jẹ́ kí a gba àdúrà ní orúkọ Jésù. Olúwa gbọ́ àdúrà wa.
Yeah, Kòfowórọlá. Sórí nígbà tí mo ra movie yìí, èmi ròyìn pé eré orí ìtàgé láti wò láti rẹ́rìn lásán ni. Láì mọ̀ pé lesson tó wà nínú ẹ̀ ó ju nǹkan tá a bá máa pè ní eré lọ. Ah, ọmọ mi, Kòfowórọlá, ọmọ mi ló jẹ́. So as a result, mi ò lè rí ọ̀nà nílẹ̀ báyìí kí n wá sọ pé ìgbẹ́ ni máa torí ẹ̀ bọ̀. Tó o bá wò ó dáadáa, tó o bá ṣàkíyèsí, Wá rí i pé àwọn ìwé mímọ́ méjèèjì tá a ní ni wọ́n jẹ́ kó yé wa pé ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ọlọ́run tó jẹ́ ọba adẹ́dà, ọba ṣẹ̀dá, ó kórìíra ìgbéraga àti ẹnikẹ́ni tó bá ń ṣe é. Ah, ọba àrà lọ́lọ́run o, kò fowó rọlá. Kò sí nǹkan kan ṣo nígbésí ayé tá a wà yìí tí ó nira fún Ọlọ́run láti ṣe, tó rọ́bà àrà ni. Ṣé ọba tó jẹ́ pé fúnra rẹ̀ báyìí á yọ ọ̀sán, á yọ kúrò nínú òru, tó bá tún wù ú nínú ọlá ẹ̀, á tún yọ òru, á tún yọ kúrò nínú ọ̀sán. Èwo làwa yóò tí ì ní rí níwọ̀nba experience tí a ti ní níwọ̀nba àgbà tá a délé ayé? Ọba tó jẹ́ pé fúnra ara ẹ̀ tó bá wù ú á gba ọlá lọ́wọ́ ẹ̀gbọ́n, á dẹ̀ gbé lé àbúrò lọ́wọ́. Ìgbà ní ẹ̀dá nì, kò sí ẹnìkan ṣo báyìí tó ní ayé lọ́wọ́. Ìgbà tiẹ̀ tí Ọlọ́run fún ẹ, ìgbà náà ló ń lò yìí. Ìgbà kan dẹ̀ ń lọ, ìgbà kan ń bọ̀ ni. Torí inú mi dùn inú iṣẹ́ tí wọ́n náà wà yìí. Ó ti rí i pé àwọn kan ni wọ́n ti ní àná tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ti di ìtàn ní èní. Irú ìtàn tó wá dà ìyẹn ni irú iṣẹ́ tí àwọn ti ṣe sílẹ̀, tó jẹ́ pé àwọn kọ̀ láti gbé aṣọ ìgbéraga wọ̀, wọ́n ṣe iṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, wọ́n fi ọmọlúwàbí sí i títí di èní. A dẹ̀ ń gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ wọn títí di èní torúkọ wọn ò parẹ́, àtẹ̀yí tó wà láyé nínú wọn, àtẹ̀yí tí ó ti filẹ̀ ṣaṣọbora. Ah, yọ ìgbéraga kúrò nínú ìwà ẹ o. Má gbé ẹ̀wù ìgbéraga wọ̀, torí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí onígbéraga. Now, you are going to do something for me now. Sórí producer yẹn àtàwọn crew ẹ̀, wàá wá gbé fóònù yìí, wàá pè wọ́n, you apologize to them, wàá wá lọ bá wọn ṣe iṣẹ́ yẹn torí wọ́n ti sanwó ẹ̀ fún ẹ. Irrespective of ẹni tí wọ́n lè pè pé kó wá píà ẹ̀, o ní láti ro gbogbo yẹn. You do that for me. Yeah, good girl.
Your order will be executed in front of you.
Thank you very much. O ṣé dear.
Hello, producer. Èmi náà ni. Okay, ṣé ẹ ti set? No, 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 ẹ má worry. Ẹ má gba owó lọ́wọ́ ẹ̀ mọ́. I'm going to work with her. Ẹ jẹ́ kó máa bọ̀. I will join you the next one hour.
That's very good.
All right. Thanks.
That is very good. Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe. Ìràwọ̀ ẹ báyìí kò ní wọ òkun lágbára Ọlọ́run lẹ́nu iṣẹ́.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la.
Ẹni tó bá mi ní ọmọ pọ́n ilé ọmọ àdọ̀bálẹ̀ tì í, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣe ìwọ wà mẹ́ta ta kíra ni àwa ti kíra ni.
Àti wá kíra ni mọ́tò. Ṣé ìyá òye báyìí? Ṣé ìyá.
Ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara.
Mo ní kò lọ́lẹ̀ oní àwọn sẹ́ẹ̀tù ó dà pé àánú wọn. Wọ́n máa lọ wọ́n lọ. Continuity fún olórí pẹ̀lú yín. Ṣé mi ò ní continuity pẹ̀lú yín? Ṣé continuity tèmi ò kọ̀kọ̀ better ju continuity? No, èwo ló wà valuable jù? Continuity tèmi àbí continuity tiẹ̀? Èwo ló fẹ́ fi ta ṣẹ́? What nonsense!
Yẹtúndé ò ní gbéraga ọ́. Ó sọlá. Ẹni lànà kọ́ ló lè yọ.
Ẹ kọ́kọ́
Ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má lọ wípé àdókè tẹ̀sẹ̀ o. Káfọ́ ní bọ́lá wa jẹ́.
No, you bring the hand and let it be.
As in,
Action. Kí ló dé? Kí ló fọ́ ṣì?
Káfọ́ ní bọ́lá wa jẹ́.
No, you bring the hand and let it be.
As in,
Action. Kí ló dé? Kí ló fọ́ ṣì?